Kí ló lè ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ tó báyìí? Má kí ló dé tójú ẹ̀? Kí ló ṣe?
Ó jẹ́ believe pé Túnjí ti dump mi.
Ẹ́ Túnjí ṣe kí ni?
Ó dump mi bí dustbin báyìí.
Kí ló lọ ṣe fóun?
Ibi mọ́mí ẹ̀ ni. Mọ́mí ẹ̀ lọ ní irọ́ o, ẹ̀ Túnjí o, kò lè fẹ́ mi o, pé mi ọmọ bàbá tó ṣoògùn owó.
Oògùn wo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mímọ́.
Mo ń wo náà pé nǹkan tó lè mú ẹ tó máa fi ṣojú báyìí, tó bá jẹ́ mi ni á ti pa mí.
Ó bá mi lójijì ni, mi tiẹ̀ believe pé ìyá yẹn lè sọ orúkọ bẹ́ẹ̀ sí mi, ó shock mi.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o.
Mi ti recover gan.
Ilẹ̀ tèkẹ́ ìdóló ìbùkún ní Túnjí, ṣó mọ̀ kan ní sùúrù, a máa bá sọ̀rọ̀, tó bá lọ bẹ̀ bóyá ó máa gbọ́.
Jẹ́ kókó tiẹ̀ mú mi ná.
Ilẹ̀ omi. Ọmọ olówó à ń bẹ̀. Ẹ̀kọ́ lọ bá mi ra drink fún ẹ.
Ìrísí tó bá mi kalẹ̀, ìlú ajé dún lákàtà mi, ìlú ajé dún lọ́dẹ̀dẹ̀ mi, ìlú ajé kọrin fún mi, ìrandíran àrọ́mọdọ́mọ mi, ìlú ajé.
Àsùnmọ́, Àsùnmọ́. Ǹjọ́ wo ni bí di praying ground fún ẹ?
Ẹ má bínú Olúwa mi. Ẹ ṣé mọ̀ wípé Ọlọ́run fúnra lára ẹ̀, ibi ó bá tẹ́ tó gbòòrò tí ààyè fẹ̀ jàǹtìrẹrẹ báyìí, inú Ọlọ́run máa ń yọ sí. Pàápàá jùlọ níbi tó mọ́, ibi ìmọ́tótó ńlọ Ọlọ́run fẹ́ jù. Ìdí nìyí tí mo fi ní kí n wá gbàdúrà.
Ó kù díẹ̀ káàtó. Ó gbé sàárà kọjá mọ́ṣáláṣí báyìí o.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ wá mọ̀ nǹkan. N tó gbé mi wá àyín gẹ́gẹ́ tí mo wá ṣàdúrà àyín ni pé mo wá fọlá yín tọrọ kéré ó jẹ́ ń dàbí ẹ̀yin náà. Ìdí nìyí.
Ó ń fọlá mi tọrọ. Àsùnmọ́,
Olúwa.
Ṣé ìwọ mọ ìpilẹ̀ṣẹ̀ ọlá mi?
Mr. Asumo, ma need kẹ́ excuse me.
Ṣé ńlẹ́lẹ̀ àbẹ́rẹ́ àga?
Mo mean pé kẹ́ yẹra fún mi, I mean, ẹ fún mi fàṣẹ, mo fẹ́ bá dáàdì mi sọ̀rọ̀.
Ah, okay. Ó ṣẹlẹ̀.
Ẹ ṣé gan. Ẹ máa wọlé. Dáàdì, ó ní question kan tí mo fẹ́ bi. Mo dẹ̀ fẹ́ kẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ fún mi. Ẹ má fi dúdú pe funfun fún mi o. Dáàdì mi, ṣé ẹ ṣe oògùn owó àbẹ́ òṣè?
Àyìnkẹ́, ṣé èmi ṣe oògùn owó àbí mi ò ṣe? Ṣé láti rán ẹ lọ iléèwé ni? Àbí láti kọ́lé? Àbí láti ralẹ̀? Àbí láti dálé iṣẹ́ lẹ̀? Ṣé o fẹ́ gbọ́ òótọ́? Mi ò ṣoògùn owó.
Dáàdì, ẹ ṣe oògùn owó, ẹ kò ń parọ́. Irọ́ lẹ̀ ń pa dáàdì. Ẹ̀yin ò ṣe oògùn owó. Ẹ ò ṣoògùn owó èdè ló ń lùlù láàrin ọjà. Ẹ̀yin ò ṣoògùn owó. Irọ́ lẹ̀ ń pa. Ah, dáàdì, nǹkan tó bá jọra wọn lè máa fi ń wéra wọn náà. Epo ẹ̀pà ló jọ pé sí ẹ̀ lírí náà. Ẹ ṣoògùn owó, ẹ kò admit ẹ. Ẹ mọ̀ pọ́nrọ̀ yẹn máa tètè tán lẹ̀. Ẹ kò admit mo ṣe oògùn owó o. Ẹ yé parọ́.
Ó dà. Àyìnkẹ́, tẹ̀lé mi ká lọ.
Alice, mi ò like nǹkan tó ń ṣe yìí. Kí ni gbogbo drama tó tún wá ń ṣe fún mi ń sìn? Ó ṣàní nǹkan tá a sọ tẹ́lẹ̀. Mo ní mo fẹ́ mú ẹ débì kan, ó wá lọ wò nǹkan tá a bá dẹ̀ ṣe tán, wà bá tẹ̀lé mi lọ́lé kó wá lọ ṣeré fún a few hours. O wá sọ pé ó fẹ́ mú nǹkan ní sálọ̀ rẹ̀ ká padà síbẹ̀. O wá mú nǹkan náà tó ń sin bí mo bí o tiẹ̀ mú nǹkan náà gbọ́. O ò dídé o ṣe mi láìpẹ́, kí ló dé? Kí ló tún ṣe é tó wá ṣà ń ṣe gbọ́ngbọ́ngbọ́n sí?
O ò lókun. Okùn tó fi ń so ẹran yẹn, wàá wá fi fà mí lọ sílé yín. Kémi tẹ̀lé ẹ̀. Nǹkan tí mo fojú mi rí yẹn ò dáa. Ṣé o mọṣẹ́ tí mo ń ṣe ni? Iṣẹ́ ẹlẹ́dàá. Káwọn kọ́sítọ́mà wá rí ẹ ń bíbá ẹ̀ kọ́ mọ̀ pé wọ́n lọmọ bàbá yẹn. Ṣé o máa wá ṣerun?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Tára tàbá tiẹ̀ sọ bẹ́ẹ̀ sí mi, ó yẹ kí wọ́n tiẹ̀ wà understanding, ó tiẹ̀ kó lè farada àwọn kọ̀ọ̀kan, kò yẹ kó wọ́n máa ronú báyìí náà.
Oh, me I no get blood wey dey run for my vein, abi? Eh? I no get blood with the thing wey me I see. I don hear you. Ìwọ̀nba nǹkan ríire kékeré tó kù lára mi kí dáàdi ẹ tún wá lò kó fi lùlù láàrin ọjà. Èmi ò lọ́ọ̀bì kankan mọ́ o, ṣé kí mi wà ń bíbá? Ìwọ ni kó má pẹ́ kó fi dìde.
Alice, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ ti pọ̀ jù, kò yẹ kó sọ ọ̀rọ̀ ẹ̀. Àtàrà tàbá tiẹ̀ sọ ọ̀rọ̀ ẹ̀ sí mi, màá sọ pé òkè bí ara àtà. Ara lé ní wo nà, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ fún mi. Ọdún ò gbọ́ yóò bá dáadáa náà, sọ wọlé má sọ̀rọ̀ tiẹ̀ jàùjàùjà. Kò dá ìdẹ̀ ní bínú because mo mọ̀ ẹ́. Mo mọ̀ ẹ́. Ó sọ nǹkan tó ń sọ sí ni pé o lè tẹ̀lé mi lọ́lé, ẹ̀rù ń bà wọ́n náà.
Ìwọ ni kó má.
Kò sí wàhálà.
Ìwọ gan ti ń pẹ́ jù ń bíbá yìí, má bínú tí bá sọ̀rọ̀ jàùjàù sí ẹ.
Ṣáà lọ lọ. Ọdún lọ́nà. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, kí ni wọn náà ní advice mi kì í ṣe?
Lọ́wọ́lọ́wọ́ báyìí ọpọlọ mi blank. Nǹkan tí mo rí yẹn ń bà mí nú jẹ́ gan. Kò dáa rárá.
Orí nǹkan kan o.
Bóyá kò kọ́kọ́ máa lọ ná. Tí bá sùn tí mo ṣá bí stout, bóyá ara mi máa balẹ̀, má lè ronú. For now, mi lè ro nǹkan kan.
Nǹkan kí nǹkan tó bá wù kó jẹ́, èní ni màá rí òkodoro rẹ̀. Àti wípé ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù ni. Èmi ò sàn.
Ó yá, bẹ̀rẹ̀ sí search. Mo fẹ́ kó o tú gbogbo everywhere níbí yìí pátápátá. Bóyá nǹkan Nǹkan tó ń wá bóyá lè rí. Check everywhere. In fact, tó bá ṣe tán bí, lọ sí all the rooms tó wà nílé and check. Tó bá ṣe yẹn tán, boys quarters pẹ̀lú ẹ̀gbọ́n àjọ níbẹ̀.
Boys quarters. What exactly am I looking for?
Bàbá ẹ̀ tó ṣògùn owó, ò ní wá bóyá ó gbórí ọmọ síbì kan, àbó gbọ́ṣẹ́ kan síbì kan, bóyá bẹ̀rẹ̀ sí wà. Tó bá ṣe tán, kí n dìde lórí bẹ́ẹ̀dì fún ọ. In actual fact, bó bá ṣe tán, màá dìde kó o lè gbé bẹ́ẹ̀dì kan sókè, gbé mattress sókè kó o bẹ̀rẹ̀ sí sàlẹ̀.
Ẹ̀yìn orí ẹ̀yìn à ń jẹ ẹran jẹ ẹ̀yìn mọ́ọ̀tì náà lọ́tọ̀ wà káròdù àsùnkí lára ilé ọmọ ńlẹ́ mi tí mo ti lọ gba agbára wá láti ta wọ́n jẹ́ wọ́n jẹ́ kó jẹ́ àsọ̀rọ̀ jẹ.
Ẹ máa sọ̀rọ̀ ayé mọ̀ gbọ́.
Ṣé ẹ máa sọ̀rọ̀ yín mọ̀ ń gbọ́? Ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lèmi ń sọ fún ọ ni? A ní kó jẹun tó jẹ kó kí n da dùbúlẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní ṣeun tá a ṣe ká máa sára wa lọ ká máa gúnra wa ń gúngún.
Kí ni kí lẹ fẹ́ ṣe?
Kí torí ẹ kí ló fi wà á yìí torí kí mo ṣe gbé ọ wá sórí slab yẹn.
Èmi ò ṣe nǹkan kan o. Mi ò ṣe nǹkan kan. Ọ̀ mi ò ṣe nǹkan kan o.
Ó ṣe nǹkan kẹ̀kẹ́.
Ẹ̀yìn kí n jà yíyí tọ́ra ẹ̀ kí n mú kí n kí n máa lọ.
Mọ̀ríà mọ̀ríà ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ yìí?
Ẹ̀yìn tí àwọn kan mú sọ.
Ẹ̀ẹ́dà tó wá jẹ́ pé tí ní dídà mi ní bọ̀ lẹ́rù n ò lè lójú wákàtí 2 lọ lórí ẹ̀.
Kẹ́ ìṣẹ́jú kan gan ìṣe. Ìṣe.
Ìṣẹ́jú kan ò ṣe lèmi kó gbogbo owó oṣù kan ní mo ra ìṣíkì ra súyà fún tọ́tọ́ mọ́ mọ́ọ̀tì lé lórí, ṣé ọwọ́ fẹ́ kí tèmi ó gbé ni.
Ṣé lọ́wọ́ orí oṣù kan náà? Lé lórí súyà yìí. Súyà yìí lówó oṣù kan.
Ọ̀dà tó wáyé pé torí ilé ìtọ̀ ń jẹ nìní ẹ̀yìn o lè fi ṣe tètè gò lọlé jẹ̀ǹbọ̀ páàkì ẹ̀ síbi kan yẹn ní ẹni ṣe bàbá.
Ẹ dú ẹgbẹ́ wa.
Ẹgbẹ́ kí ni wá ọmọ gbéńgbé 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 lè ó dàbí pé wọ́n ń dùn. Dákun tẹ́rẹ̀ ẹ̀ lẹ́ oje dùn kí ni.
Ẹ tiẹ̀ ṣe lẹ́yìn ṣe kankan.
Ń ṣeré àbí ọ̀bí ẹ̀mí mo ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́, kò sí wàhálà bí kúló olùkọ́ ni bá pè pàkúté.
A ní ìṣe kankan. Ẹ yóò mọ̀ ṣe ẹ mọ̀ ṣe kankan. Wọ́n dá ìṣe o.
Ó kàn gbé òfò ọ̀nà méjì.
Ó yá, wọnú bẹ̀ kó wo ibi tó bá fẹ́ wò nílé ní tó bá rí o. So ibo ló tún kù nínú ilé yìí tó fẹ́ check láti lè sure pé kò sí nǹkan kan?
Ẹ wò daddy, ẹ má mú yẹn wá rárá. Ẹ má sọ yẹn fún mi rárá because there are so many ways téèyàn lè fi gbà ṣe oògùn owó báyìí tó yẹ pé ó máa wà well hidden tẹ́ da àlàyé kankan òde nímọ̀.
Now it's obvious sí mi wípé ìwọ fúnra ẹ o mọ̀ much more nípa oògùn owó ju even èmi tí mo jẹ́ bàbá ẹ lọ.
Èmi? Daddy, èmi, how can you think of such a thing? How on earth lè máa sọ pé èmi lè ṣògùn owó àbí mo ṣògùn owó? Ẹ ṣe wá sọ orúkọ mi yẹn sí mi, daddy. Owó owó! Daddy, ẹ ní èmi mọ̀ ń pa oògùn owó àbí mi gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa yìí?
So ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ lè dùn ẹ́, àbí? So what is good for the goose is no more good for the gander. Àbí? Ẹnu tiẹ̀ lè gbà pé bàbá ẹ̀ ń ṣe oògùn owó, ó ṣẹ́ṣó. Ó mà ṣe o. Ah! Tó bá jẹ́ kò sí ìfẹ́ tí mo ní sí ìyá ẹ̀ àti ìfẹ́ tí mo ní sí ẹ gẹ́gẹ́ bí ọmọ mi, èní ni bá kọ́ ẹ lọ́mọ. Kí ló dé?
Ẹ má dẹ̀ gbà mí kẹ̀. Ṣé ìlú tí mo ń lu káàkiri yìí, ṣé mo dá lọ rí ni? Àbí mo lọ lù ú kọ̀rọ̀ kan? Àbí mo lọ lù ú lóru? Ṣé mo fún rẹ òun sí pẹ̀lú mi ni? Àbí orí àwọn aláwo kan wá kanlẹ̀kùn lé mi? Àbí mo rí mi tí mo lọ òde òru? Àbí mo bóyá mo pa pẹ́pẹ́ yẹn ni àbẹ́dìyẹ sórí nǹkan kan nulẹ̀? Ẹ má gbà mí. Kí ni Yorùbá ṣe? Kí ni Yorùbá ṣe? Kí ni Yorùbá ṣe jẹ́? Owó ni wọ́n ní tó ṣe bàbàrà ju tàwọn ẹgbẹ́ mi lọ. Kí ló dé? Àbí ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ ní pé ìwọ̀nba tí mo ní náà tí mo fi ń ṣàánú fáwọn èèyàn tí ò ní. Ah, ó mà ṣe o. Mo sọ fún ẹ pé owó mi mọ́, ọwọ́ mi mọ́, ọrùn mi mọ́. Ó gba bàbá tiẹ̀ gbọ́. Àhesọ àwọn ará àta ló wá ló di rọ̀ mọ́. Ìyẹn ló di ohun tó yẹ pé ó dìgbàgbọ́ fún ẹ. Ikú mà dúró o. Torí tí ìyá ẹ bá wà láyé ni, tó bá yẹ kó wà láyé, irú eléyìí ò bá má ṣẹlẹ̀. Ìyẹn wọ èmi ṣẹ́ṣó.
Èmi náà mọ̀ ń pọ̀ oògùn owó.
Ayé mi mà bàjẹ́ o. Ayé mi bàjẹ́ pátápátá. Ó yẹ kí n ti wò ó nà pé èmèrè lọmọbìnrin ni ó jẹ́. Nígbà tí ń kó oúnjẹ mọ́lẹ̀ tí ń jó wọ̀n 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 ló yẹ kí n ti.
Asùnmọ̀.
Yé ọ̀rẹ́ ìgbà, ọ̀rẹ́ ìgbà, ọ̀rẹ́ ìgbà.
Asùnmọ̀. Asùnmọ̀. Jọ kíde kó nǹkan àbí ti ẹni rè kúrè jẹ́ sọ́fọ́ ẹ̀fọ́ ọmọṣayé lọ kí ṣẹlẹ̀ gangan.
Òkú tó kú tí ọ̀fọ̀ mọ́sáyé gangan ọ̀sán jù mí lọ lọ́wọ́.
Ẹ o tún bẹ́tà jù ẹ lọ. Àkíde kó àmì ṣe náà yé dẹ.
Mo ti lanẹ́, mo ti gbanẹ́,
Yẹ. Ah, o ti elevate.
mo ti gbanẹ́, mo ti gbanẹ́ o, gbanẹ́ o.
O ti elevate. Yé kí ṣẹlẹ̀ gangan, ṣàlàyé bóyá mi lè help, bóyá I can be of help.
Ò lè ẹ ọ̀nà sí kọ́kọ́ ọ̀nà dọ́ta ni.
Lọ́nà ẹ̀sìn. No, àkọ́kọ́ níbẹ̀ máa gbọ́ ọ ẹ̀ kọ́ ní pé problem share is a problem solved o. Half problem is a half solved.
Wo ṣe má tàn kí ṣe bí eléyìí tó wà nílẹ̀ yìí.
Ah, má lè gbìyànjú dẹ́.
Ò lè help, ò lè help ẹ. Wo Ìjẹ̀bú ò máa lọ, máa lọ, máa lọ, tèmi ti bá mi.
Ọ̀nà help man ó má lè nà ọ́ mi kẹ́. Ó ti yẹ mí èsì problem.
Àdẹ̀mọ́ ẹni tọ́lọ́ lè gbà kó lè lo wèrè. Ìjẹ̀bú wá, Ìjẹ̀bú wá, Ìjẹ̀bú jọ, Ìjẹ̀bú wá, má jẹ́ oṣù ẹ, má jẹ́ oṣù ẹ,
Mo bí sí, mo bí sí. Ah, ọ̀rọ̀ rẹ̀ wálé, ó ti ń sú mi bọ̀ o. Ó ti ń sú mi bọ̀ o. Kí n béèrè ọ̀rọ̀ náà rẹ̀ wá ṣàlàyé mi ló jẹ́ sọ ọ̀rọ̀ bá sọ́ọ́ jẹ́ ọ̀dọ̀ mi solution wa.
má jẹ́ oṣù ẹ.
Kí ṣẹlẹ̀ gangan?
Ẹ sọmọ mọ́ríà,
Ah, mọ́ríà, èmi kiri búrẹ́dì tó ń tiẹ̀ wá.
ẹ oní búrẹ́dì, ẹ ọkọjá, ẹ mo bẹ́ kí orí èmi àti ẹ ńlá gbéra wa wọnú yàrá.
Aṣọ kọjá níbi dán. Ọkọjà, aṣọ bá mi kílẹ̀. Yàrá ibi sí.
Yàrá ibi sí kọ́, yàrá sẹ́ẹ̀dì ni yàrá ọ̀dọ̀ ẹ tó ń lò.
Ọ̀dọ̀ mi ní mi ṣẹ̀ṣẹ̀ kún yàrá.
Ẹ ẹ ẹ ńlá gbéra wa wọ kí n sì tọ́mọ ọlọ́mọ sẹ́rí slab lába tí ọba kí n bẹ̀rẹ̀ sí ní kún, kí n máa sá, kí n máa sáré.
Ẹ
Afẹ́ bẹ̀rẹ̀ káwọn agbára wa lẹ́nu ni àfi wì. Ọ̀gá kan sílẹ̀kùn wọ ṣọ́ọ̀tì ni gbàgà ayé mi bá bàjẹ́ ẹ́.
asumọ jọ question àkọ́kọ́, ọmọdé ẹ̀ mọ ọ̀nà ibi ó ń gbà wọlé níbí.
Ọ̀nà ẹnu géètì ni èmi mọ́ pàṣẹ ẹ̀.
Jọ má béèrè question lọ́wọ́ rẹ̀, ṣé o lè repeat rẹ̀? Jọ mọ̀rí àìsàn àti yàrá ibi sẹ́yìn wọ̀ ọmọ rẹ̀ jẹ́ sọ fún yẹ́mi tí mi gbìyànjú àti penetrate kí mi sọ fọ kọ́mọ ìwọ 16 17 18 máa ṣe kiri máa lálẹ́ wo igi alẹ́ ṣe kiri alẹ́ lọ sókè.
Ṣe má tán wàláhì gbogbo ohun táwọn ọmọ fọ́ọ̀tì ń ṣe ló ti ṣe.
Ẹ yé
Mo já búra báyìí méjèèjì wà lẹ́nu.
ọ̀rọ̀ tán, ọmọ rẹ̀ mi jẹ́ mímọ̀ fọ kí mo sọ fọ dédé kùkùmbà dédé náà rẹ̀ fi wọlé.
Búra ni. Yes sir.
Sá yẹ́sà rárá òun rẹ̀ pè mí o.
Yes sir. Ọ̀gá. Yes sir. Yes sir. Yes sir.
Sá
Yes sir.
yẹ́sà mo pè mí.
So àrà tẹ́yìn méjì ń dá nínú ilé mi rẹ̀.
Rárá ṣá, ọ̀gá ẹni ẹjọ́ torí Ọlọ́run èrì á ń ṣe mi àsùnmọ́rẹ́ dáadé ilé ẹ̀ ń ṣe mi rárá, ẹ̀mí ṣe ẹ̀mí jẹ mí kọjá àyè mi ọ̀rọ̀ èrì àsùnmọ́ ha.
Ayé ayé mi hà èmi mi hà.
Ẹ wo, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le o. Mo fún ẹ̀yin méjì ní 24 hours láti kó gbogbo ẹrù yìí, kò gbọ́dọ̀ kú pin kẹ́ ẹ kó jáde nínú ilé yìí.
Ẹ wo ọ̀gá, ẹ dákun, ṣe rí ẹyin èṣù lọ́yà mi lò ìgbà àkọ́kọ́ sí ni èmi ò ṣerú ẹ̀rí. Ẹ dákun torí Ọlọ́run. Àti pé pàápàá ẹ bá lé mi jáde ní ìsìn, ẹ sọ mí di nígbà tí ẹ̀yin Ọlọ́run tó lé Ádámù àti Éfà tó lé wọn kúrò nínú ọgbà Édẹ́nì níbo la máa gbé táwọn sẹ́bà tẹ wọ́n di kiri gbòòrò.
Ẹ wọ ọ̀gá ẹjọ́ torí Ọlọ́run, ẹ ó ti lo collective now kẹ́yìn sọ fún ẹ̀kọ́ àpapọ̀ tó ń dà sọ iye èṣù èṣe kiri rè lóhun ẹ jẹ́ kó lágbá èṣù yẹn kò ṣe kí kò darí ìjì kan jọ parí ìjà láàárín ara wọn.
Ìrírí ní gbọ́dọ̀ síríìtì ǹjọ́ o.
Ohun rè ṣẹ̀jẹ̀ kémi dúró, ẹ jẹ́ kó máa lọ, ẹ àsùnmọ̀ máa lọ.
Ẹ wo, èmi ò bá yín jà o. Mi ò sáàkì yín. A kàn lè jọ gbénu ilé yìí mọ́. Ẹ kẹ́rù yín.
Kẹ́ máa lọ bá àwọn ẹbí yín gbé lọ́hùn. A lè jọ gbénu ilé yìí pọ̀ ní mo sọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá ìjọ torí Ọlọ́run. Ẹjọ́ mẹ́bí iṣẹ́ yá ayé ká lè ní ó bá jìnnà síbi iṣẹ́ iná dọ̀ ẹni dẹ́rẹ̀ mosquito kọ́ ní bẹ́ẹ̀ bí ní ẹjọ́ sọ fún ẹni káwa máa gbé yẹn ẹ sì máa wà níbẹ̀ yíyá ara máa mi tutù kára máa mi tọ́lọ ẹni rè kó bá mi rè ẹni rè ṣe dédé ìdá rè. Ẹjọ́ jẹ́ kí mosquito máa jẹ ọ jẹ́ kémi dúró. Ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ wo ẹjẹ̀bùrẹ́ ọ̀gá, ẹjẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹjọ́ torí Ọlọ́run. Ó ti ṣẹ mọ́ náwó rè yẹn ní ṣé àmọ́ bọ́tẹ́jẹ́ kó máa lọ kémi dúró.
Ọmọ àná yẹn bá. Hello guy. Alpha.
Yeah, well done.
Ẹ ṣe.
Àwọn jàre rè mẹ́.
Ọmọ wà mí. Ọmọ ń ṣẹlẹ̀.
Láti wà careful, mi kí lè lọ gba inú máa jẹ́ láǹkó àbí just
Ọmọ wo rèé lóore ó mọ ohun rẹ̀. Rájí yẹn. Ah, ọmọ Kàmpárì.
òun rè ọjà VSOP.
Ó máa tọ́ba ní. Ah, ọmọ ayé, iṣẹ́ burúkú yìí rè. Kàmpárì, wàá máa tọ́ba ṣàràṣàrà.
Túnjí, orí pretty girl yẹn.
Ọmọ, kọjú mọ́ ètò wa ṣe ń bí. Ṣó ti yẹ, a máa gbélé.
Jackie àbí?
Then, ah, ọmọ iṣẹ́. A máa gbé jàkí kan. Bó ṣe máa jẹ́ nìyẹn. Then,
Hello, pretty.
Hi.
I'm Ferdinand, and you?
I'm Ayinke.
Wow, what a nice name.
Thank you.
Sorry, ṣé a lè mọra better jù báyìí lọ?
bó ṣe máa jẹ́ nìyẹn. Then, ó mọ nǹkan tá a máa ń ṣe. Tá bá.
Really?
If you wouldn't mind.
No problem.
All right. What a pretty name.
Thank you.
Sorry, how do I know you now? Like.
Ẹgbẹ́ sáré dẹ́ ọ̀nà kí yẹn ṣe kan ni ẹ yọ ọ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ni ẹ lọ sọ ajílẹ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà, ẹ kí mà. Èmọ̀ kulu pétékè ẹ jọ ní oníyàn bẹ́ẹ̀ sára nǹkó ní sọ̀rọ̀ ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ káàbọ̀ kán dà ní kán bẹ́ẹ̀ sùn kán lẹ́kùn ẹ̀ṣẹ̀ ní rẹ̀ bá kán lẹ́kùn náà má sọ fọ wàtàmí adùn kókó ká ọ. Ẹ jọ ṣé bí mo ṣe kí ẹ ìjọba ọdún má tẹ̀sí wá fagbára wọ àwọn alágbára ẹ fi gba agbára fi sílẹ̀kùn ní kì í ṣe yẹ kan dání nùhùn. Ẹ jọ kó ní ọmọ máa sọ fọ ọmọ gà ọmọ gà ọmọ gà wa náà ànẹ́jẹ̀ náà nu o kí mosquito jẹ ènìyàn kọ́ ń pa ẹ̀jẹ̀ àjáde o ànẹ́jẹ̀ náà nu ẹ mà kẹ́ ní o. What happened dey do now?
Má dánwò. Bẹ́ẹ̀ni bá dánwò ìwọ ẹ̀ á lọ. Bóyá mo wà láyé ni o, àbí mo ti kú. Bí ìkọ̀kan bá ṣe ìlú látọwọ́ ẹ̀, wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi Bánkọ́lé ọmọ Àyàngbadé ló sọ bẹ́ẹ̀ fún ẹ.
Mi mọ bí ti báwo, ọmọ yẹn fine now.
Ó ọmọ yẹn fún àìlórí. Ó máa sọ pé ọmọ bèbí yẹn, ọmọ bàbá onílù, ọmọ bàbá ológun owó tó máa ń lùlù káàkiri inú ọjà.
Ọmọ bàbá onílù.
Ẹ nà ó.
Ewé o.
So o ò dá mọ̀.
Ajé.
O you no shine your face.
Mi mọ̀.
Ó dà pé o ò dádán mọ̀.
Mi. Ah, Ọlọ́run ní kò já mi o.
O ṣì ń rówó ra store dàbí. Àwọn eléyìí wọ́n máa ń pìkì ògo ni, wọ́n á pìkì ògo ẹ̀ báyìí.
Ajé o.
Ajé wà á tún rí tí o ṣàjé, aṣọ ẹṣin jọ gétọ̀.
Ó tiẹ̀ ti dábẹ́ já mi. Má à ó ti dábẹ́ já mi, má wọlé.
O ò mọ nẹ̀nẹ̀ má lo bọ̀bọ̀.
Hi guys. Ferdinand, mo rò pé ó sọ pé a máa sọ̀rọ̀ after tí.
Ṣé kò rẹ̀? Ferdinand kọ́, mo gbà ní. Ẹ̀ẹ́n kó fogo tèmi náà kó fi top up àbí. Mi ṣe irú ẹ̀ o, bọ́bọ́.
Jápa.
Ferdinand.
Mo gbà ní. Bọ́bọ́ yá lọ.
Bóyá mo wà láyé ni o àbí mo ti kú, bí ìkọ̀kan bá ṣe ìlú ìdàtọ̀wọ́ ẹ̀, wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi Bánkọ́lé ọmọ Àyàngbadé ló sọ bẹ́ẹ̀ fún ẹ.
Daddy. Daddy, ṣé wà bathroom? Oh good. Ah, Mr. Sumo. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní iṣẹ́ kan, ṣé má bá mi ṣe?
Ah, Olúwa mi, ṣé nítorí tí ń lọ́lọ́run ṣe ṣẹ̀dá wa hàn yín, kò síṣẹ́ tẹ́ rán mi báyìí tèmi ò ní jẹ́ ẹ̀ mú kọ́kọ́rọ́ ọkọ̀ wá iṣẹ́ bẹ̀rẹ̀.
Good. Good, kò tiẹ̀ ń ṣọ̀rọ̀ ọkọ̀. Ìlú yìí ni mo fẹ́ kí bá mi dáná sun ní kíá.
Yé yé yé, ah, ayé ooo, ayé o!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dákun, ẹ̀yin princess, ẹ kí ló dé bẹ́ẹ̀ pé iṣẹ́ tí ìyá mi ò fi ní jèrè mi láyé àti lọ́run òun lẹ fẹ́ràn mi?
Bí báwo, mi iṣẹ́ tí mo rán yín ò lè nà ó. Ṣé bí kẹ́kọ̀ọ́ gbélú lẹ̀, kẹ́dà kerosene sí, kẹ́dà ṣáná sí, that's all.
Ó lè lójú tí ní ò ti lè, ó lè lójú Ọlọ́run gan. Ó kúkú da kẹ kúkú gbé mi lẹ̀ kẹ dáná sun mi kémi ò jóná kú.
Ìyẹn má da.
Ẹ take me serious o.
Mo tẹ o.
Mo mean ẹ o, I'm going to give you ₦100,000 tẹ́ bá ṣe nǹkan tí mo rán yín. You do it for me.
Ẹ mú ẹ mú.
Ẹ wo, ẹ wo, ẹ wo princess, ṣe bẹ́ẹ̀ ni ó bá wà láyé ní òròjú náwó, ẹni ó bá wà lálàáfíà ni. Ẹ wo, ẹ̀jẹ̀ ń jẹ ayín tán, ẹ̀jẹ̀ ń rẹ yín kùtùkùtù. Ẹ wo ṣe rí Ìjẹ̀bú ọláyà, àwọn Ìjẹ̀bú sì fẹ́ràn owó dáadáa. Ẹ̀rẹ́ Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú. Ààrẹ ọ̀nà kankan fún.
Ayé o, ẹwọ ẹnu ayé. Ayé o, ẹwà olóko ẹ̀sìn kí mi ṣe rẹ kí yémi tẹ́ sọ fún ọ̀hún pé mi títí mi gbé kọlu kọ́ wa pé ẹ̀sọ́ fún kó la ṣe mi jọ ṣé ò yẹ kó gbà ẹjọ́ má dàwọn ẹ̀jẹ̀ kí n sọ̀rọ̀ kan ẹjọ́ ẹgbẹ̀rún àṣẹ Ìsẹ̀yìn ìgbà.
Ta ló máa bá mi dáná sun èmi?
Ó máa ṣe Ìsẹ̀yìn máa ṣe
Ìjẹ̀bú máa ṣe, Ìjẹ̀bú máa ṣe,
Ẹ
àṣẹyìn máa ṣe
Ìjẹ̀bú ó ṣe,
wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ
Ìsẹ̀yìn máa ṣe
Ìjẹ̀bú máa ṣe,
wo, ẹ ní
àṣùmọ̀ máa ṣe.
àní Ìjẹ̀bú máa.
sùúrù. Màá lọ dáná sun fúnra mi.
Tó bá jẹ́ pé mi ni bàbá ẹ tó kì í ṣe ọmọ àlè, fi ọwọ́ ara ẹ gbé ìlú yẹn lọ sí yàrá mi. Ṣùgbọ́n tó yẹ pé ọmọ àlè yẹn tí mi ò ní kankan ṣe pẹ̀lú bíbí ẹ tí ìyá ẹ ò dẹ̀ fi mí hàn ẹ́, gbé lọ síta kó lọ sùn.
We had our clan. We had our principles. We had our policies.
Ọ̀dàdá ire.
We had steps that we follow.
Àyìnkẹ́, jókòó, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ìdí ẹ̀ tí mo fi ń lùlù káàkiri, mo fẹ́ kó mọ̀ lẹ́nu. Ìṣẹ̀ṣe ni ìlú jẹ́ nínú ẹbí wa. Gbogbo àwọn ọmọ ọkùnrin fámìlì wa, iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n nígbà tó kàn mí pé kán ṣe orò fún mi,
Mami, for the fact wípé ẹ̀yin lẹ bí mi, kò ní kí n má decide láti live life mi o. Ọ̀rọ̀ tẹ́yìn àti dáàdi jọ ń sọ, tí yín lẹ́ ń sọ o, mi ò rẹ́ láti lù kankan o, ìwé ni mo máa kà.
Báńkọ́lé, ọmọ àyàngalú, ọmọ òkú ewúrẹ́ tí ń fọ̀n bí èèyàn.
Mami, gbogbo oríkì tẹ́ ń kì mí mẹ́sàn-án mẹ́wàá yìí, ẹ má wulẹ̀ kì mí o, orí sangisa lẹ́ ń gbé nǹkan sí, kò léwu.
Ọkọ mi, iṣẹ́ à ń bàbá rẹ ni káàtì ẹ̀ wá sọ pé ò ní fi lùlùlù yìí, ò ní fi ṣiṣẹ́ sí dandan ni ká sọ̀rọ̀ olùfọ́ máa yan ọkọ mi dákun.
Kí wọ́n ṣòro olùfẹ́ mi, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé mo lè máa lọ ibi tí mò ń lọ?
Gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ sọ kò ní ìtumọ̀.
Mami, má fọkàn sí.
Kí n má fọkàn sí, Ọlọ́run bá ń bọ́ sí ọ nínú.
àti kékeré lèmi pẹ̀lú ìyá ẹ̀ láti jẹ́ ọ̀rẹ́. Màmá ẹ̀ ló jẹ́ kí n mọ àǹfààní tó wà nínú ẹ̀kọ́ kíkà. Ó jẹ́ kí n mọ̀ wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Àmọ́ bàbá mi ò gbọ́, èmi náà ò dẹ̀ gbà.
Ìyá Bánkọ́lé, Ìyá Bánkọ́lé, àfi tí èèbá ṣe pé bàbá mi Àyàngbádé ń ló sọ̀rọ̀ fún mi lókù. Mo fẹ́ kọ́ bá Bánkọ́lé sọ̀rọ̀ níbi tí bá ti mọ́ gbọ́. Tó bá jẹ́ pé mi ló bí Bánkọ́lé fún, kọ́ ọ bá sọ̀rọ̀ gidi tí ó bá fẹ́ kí n tó ṣẹlẹ̀ ségun Àlàní níjọ́ kan kó ṣẹlẹ̀ sóhun. Mo fẹ́ kọ́ ọ gbọ́ tán yìí. Níjọ́ kan, eégún Àlàní ó jẹ́ eégún tí mo jájò gbayì tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n fẹ́ ń lu gan-an tó jẹ́ pé tí bá ń jó gbogbo èrò ó pè ní. Níjọ́ náà léegun Àlàní bá yarí lọ́ba lòun ò ní jó, èrò ló sì ti lọ́ bí báyìí. Eégún Àlàní bá lòun ò jó, gbogbo èèyàn bẹ, gbogbo ọlọ́jẹ̀ lọ́rọ́ bá pé eégún Àlàní jó, ìwọ lọ́ọ́ mọ́ jájò gbayì, báwa jójó yìí. Eégún Àlàní ní tòun bá jó, ó ní kí bàbá òun ránṣẹ́ pé ńlọ́run. Sọ́ọ̀mọ̀ pé kílẹ̀ ọjọ́ náà tó sú, eégún Àlàní fò sánlẹ̀, ó kú o. Tọ́ọ̀bà wá fẹ́ kí n tó ṣẹlẹ̀ ṣègùn Àlàní hun, kó ṣẹlẹ̀ sọmọ rẹ, pé kó bá sọ̀rọ̀ gidigidigidi, pé kó bá sọ̀rọ̀ mọ́ sọ tèmi fún ọ, pé kó bá sọ̀rọ̀.
Báńkọ́lé, Báńkọ́lé, torí Ọlọ́run, Báńkọ́lé, mọ̀sánú mi. Mo bá débẹ̀.
Bàbá mi ní mi ò ní lọ sí school mọ́, àfi tí n bá tẹ̀lé ìṣẹ̀ṣe. Inú bí mi, mo faraya bí Ṣàngó Olúkòso.
Ìyá Bánkọ́lé, níbo lobìnrin yìí gbà? Ìyá Bánkọ́lé, Ìyá Bánkọ́lé, Ìyá Bánkọ́lé.
Bánkọ́lé, ibi ìlọ wà, ìlú dà, ìlú ṣẹ̀ǹbáyé.
Ibi máa wà. Ìlú wo? N ò gbẹ́lú.
Bánkọ́lé dà.
Ó ti jáde.
Wo ọ̀rọ̀ sọ Bánkọ́lé kọ́ ló gbẹ́lù yìí.
Kò gbẹ́lú yín o, kò gbẹ́lú o.
Ìlú mi wọ́n ti gbẹ́lù lọ́nù ilé.
Àwọn òrílù ọ̀dẹ́bí ìlú.
Ìlú ṣẹ̀ǹbáyé ọmọ ṣẹ̀ṣẹ̀ gbogbo tó ń ṣe yìí.
Kò gbẹ́lú. Nígbà tí ń lọ ń dàjẹ́ mi gangan mo sìn fúnra mi, ó sì kówèé dání ọ̀rọ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ̀.
Wo ọjà tí ọmọ ìnú tó bá jẹ́ pọ̀ ló gbẹ́lù mi wàá náà mọ̀ ṣẹlẹ̀.
Ọmọ mi ò gbẹ́lú, kò gbẹ́lú.
Ọmọ rẹ ò gbẹ́lù. Tó bá jẹ́ ọmọdé ló bá gbẹ́lù yìí. Àyàn àgádúró fìyà jọ ń tì o. Tó bá jẹ́ àgbàlagbà, ó tí ọmọ dààmú káàkiri yóò jìyà. Mo sọ tèmi fún ọ, tí ọmọ rẹ nu ẹ bá ń wá lù mí jáde o.
Ọmọ mi ò gbẹ́lú.
Ẹ wá lù mí jáde fún mi o. Kò sí tọ́kàn mi, máa dáná ẹ̀rọ, má lọ bá ń wá lù mí wá.
Ọmọ mi ò gbẹ́lú.
Tó o bá súnmọ́ mi, má lọ wá lù mí wá.
Ọmọ bá kọ́lé wá, ọmọ mi ò gbẹ́lú.
Wọ ẹ̀yin ẹgbẹ́ àyàn òbí àjẹ́.
Lẹ́yìn gbogbo ẹ̀, èmi àti màmá ẹ̀ a gbé ìgbésẹ̀ láti sá kúrò nílùú. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ kọ́wọ́ tó bà mí. Pẹ̀lú ẹ̀ náà mo kàwé, mo kẹ́kọ̀ọ́, mo dẹ̀ gboyè. Àmọ́ lẹ́yìn yẹn, gbogbo ohun tí mò ń dáwọ́lé pàbó ló ń já sí. A wá pètè gbèrò, a padà lọ bá bàbá mi, a lọ tọrọ ìdáríjì. Bàbá mi gbà lẹ́yìn ẹ̀bẹ̀ púpọ̀, ṣùgbọ́n ó fòfin kan lé wípé mo gbọ́dọ̀ máa lu ìlù yìí láàárín ọjà ó kéré jù ẹ̀ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀. Ó wá ríbi tí ìgbésí ayé mi lọ báyìí. Àyìnkẹ́, n ò ṣẹ́ṣó o, bẹ́ẹ̀ ni n ò ṣògùn owó. Iṣẹ́ ọwọ́ mi mò ń jẹ o.
But you tell me say you dey go worry. Wetin happen?
I no go again.
Ah,
Yes, they are sending me to a company regularly attacked by the militants.
dem no go pay you.
So if they are paying me, does that guarantee my life? If I die, who is going to spend the money?
So you no wan die? If you die, na me go spend the money because na your legacy and I go help you spend am.
You know where. So make I go die, so you go spend the money.
Before uncle.
Which kind of level be that?
So wetin you wan come do?
You know, as I tell them for my office, say I no dey waka go that end. Na so dem give me sack letter.
Dem sack you? Which kind company be that? Small thing dem sack you, you no beg dem?
Abeg o.
Ah, na wow.
Dem just wire me. I go sit down for house.
As e come be like that for you now, wetin come be your next step? Wetin you wan do?
The thing wey dey my mind be say I no wan go any company go dey work again. I wan start business. All those kind wake for 6 a.m. dey go person company, work till midnight. Dem no go appreciate am at the end of the day. I no wan do am again.
Na why e good make person save. So the money wey you don save now, start am small business.
You see,
Before you know am, you go dey grow.
no be you I dey spend the one wey I save for. Baby, na you I come meet as I dey so. I wan come loan money for your hand. Whether I fit see like 1M or half a million, make you just give me, make I take start business.
As you spoil face, e dey provoke me, but I no go talk. When you dey come here, you see signpost say this place na microfinance. Eh? On top 2,000, 3,000, na here I go save 1 million.
Hey, but e no matter now. If you no get money, that your friend wey organize this area for you, Omo Baba Olowo, help me bá sọ̀rọ̀ now. No do me like this now.
So na Ike come turn Davido.
No be only Davido get money now. No be only him be Omo Baba Olowo now.
As you talk say Omo Baba Olowo, I no know. You turn my friend to ATM. See your mouth. You be big thief. The only help wey I fit do be say make I buy you drink. Make you drink. Comot all your thinking for head. Wetin you go drink? Make you talk am now.
Anything wey dey I go drink, but at the same time, I go still talk that level.
You still wan drink?
I wan no drink.
Ah, Sam, you no dey get shame. I dey come.
Why no drink? But we go still talk that level, abeg.
Need ID card ẹ láti gbà, ó ṣáà ní national ID card.
Àyìnkẹ́,
Yes.
200,000 lélẹ́yìí náà, 500,000 ni mo need.
Mo mọ̀ pé 200,000 ni mo kàn kí ló ṣe
Kò lè tó mi.
Babe, ₦200,000 ni mo lè fún ẹ. Tó bá mọ̀ pé o really need 500,000 tó ń wá yẹn látọ̀dọ̀ mi pé kí n yá ẹ̀, ah, o máa ní collateral, something very valuable.
Collateral. Àyìnkẹ́, àmọ́ orí mi tán now. You know me say I no pass this. Where I wan see collateral?
Kí ẹ ní o ní ṣọ́ọ̀pù ní ṣọ́ọ̀pù ẹ wà valuable náà. Kí ṣọ́ọ̀pù ẹ dúró, máa dẹ̀ fún ẹ 500,000 máa yẹ ẹ. Tó bá lè ti dẹ́wọ́ mi padà, máa ṣe kí ni, máa fún ẹ ṣọ́ọ̀pù ẹ padà.
Salon mi.
Mo ṣe é lẹ́kùn ẹ̀. Ìwọ náà ló bẹ̀. Ah ah. Mo rí like owó. Mo bí wrap check mi, ó dẹ̀ sọ sínú bag.
How far? How situation with your papa for house?
Oh, our level still the same. That reminds me. Lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss. Màmá sọ later.
Jẹ́ ká sọ báyìí.
Mo ní later. Ìbẹ̀rẹ̀ nìyẹn. A máa sọ, we can't discuss it now.
Okay. Jọ̀ọ́ bá mi pa àwọn ọmọ yẹn kán ṣe tíì fún mi.
Ah! Every time tí wọ́n bá mi fẹ́ máa mutí, wọ́n ti dẹ́ ẹ mọ̀. Ah! Bísí!
Àyìnkẹ́. Àyìnkẹ́.
Àlọ́ Yétúndé, ẹ wo ẹ̀yin ọ̀gá rẹ̀ mi iṣẹ́ ẹ bí n bá dé a sọ̀rọ̀ ẹ torí jẹ́ ń kọ́kọ́ lọ jíṣẹ́ tọ̀gá rẹ̀ mi yìí náà. Ẹ ọ̀gá mi fẹ́ rán mi iṣẹ́ ni ẹ yìí ni ọ̀jẹ̀ ń gbàgbó rẹ ẹ àmọ́ wọ́n ṣe sùúrù fọkàn rẹ̀ balẹ̀ èní lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ èmi mú rẹ lọ́wọ́ ni o wọ́n náà kó jà wá kó kéré wá bí n bá ti tibi tọ́gá rẹ̀ mi tí n bá ti tibẹ̀ dé n ó pè ọ́ á wù kọ̀ á jọ mo bá ṣe ìjáàmù ara wa. Mọ̀ bó lè lérí bó eléyìí gbà. Ẹ Ìjẹ̀bú Ìjẹ̀bú ó sọ̀fọ̀ Ìjẹ̀bú.
Ìlú ìṣẹ̀mbáyé orísun wa. Ìlú ìṣẹ̀mbáyé. There will be joy and there will be peace in the land.
Nígbà tí mo dé ọ̀dọ̀ àwọn onífúrúùtù, wọ́n láwọn ò ní bẹ́fì, àwọn ò sì ní ẹ̀yìn ápù. Àwọn wá ní à níbo ni mo tán lè lọ láti rí gbogbo ohun tẹ́ kálẹ̀ yìí o. Wọ́n bá ní kémi ọgbà ọ̀dọ̀ àwọn àbókí lọ. Nígbà tí mo dọ́dọ̀ àwọn àbókí, káwọn èní fún mi ní ẹ̀ bẹ́fì àbí fẹ́rẹ́ food, kíní kíní táwọn oníkíní fi ń sínú ni òun ni wọ́n gbélé fún mi. Eléyìí ọ̀jọ́ra wọn. Ń bó lèmi ó ṣe fi pẹrẹ fúdù ṣe bẹ́fì tẹ́ ní kí n rà wá. Mo bá ní ọ̀dà kí n wá bá yín o pé tọ̀ ṣé kí n rà á ni tàbí máa kó bọ̀ lé. Mo wá bẹ̀rẹ̀ sí ní pago títí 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 ẹ̀ gbago. Wọn ni ọ̀gá tí ń bínú ni, ìbínú ọ̀gá ò sì dá. Bẹ́ẹ̀ bá ń bínú báyìí bí ìgbà tí ẹ̀ ń bá gbogbo ìlú jà ní. Tí ń bá yẹn jà ní bí ìgbà tí ẹ̀ rí ìbínú Jagaban ní kọ́lọ́ má jẹ́ yín orí ìbínú Èkó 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 ẹ má yọ mí. Aláwọ̀ ọ̀gá ti bínú tẹ́, ẹ má bínú, ẹ wo olúwa mi, ẹ jèbúrí àwọn olùgbẹ̀bẹ̀, mo bẹ̀ yín ni. Ẹ wo ẹ má bínú, mo bẹ̀ yín torí Ọlọ́run tó wà nípa mọ́mọ́ òkúta náà là ń bẹ̀ yín dákun, ẹ dákun ẹ foríjì mi, ọ̀gá, ọ̀gá. Ẹ sà, ọ̀gá, ọ̀gá, olúwa mi, yé, yé, olúwa mi o, yé, ọ̀gá, ẹ sà, yé, ẹ princess, princess, ọ̀gá ni, èmi ò mọ̀, wọ́n rẹ́ mi sẹ́ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n?
Ìgbà tí mo dé mọ́ àwọn pẹ̀tọ̀, iṣẹ́ tẹ̀rẹ́ mi o, èmi ò rí jẹ́ o, ṣé bẹ́ẹ̀ lórí ni àbí bẹ́ẹ̀ kọ́?
Kí lẹ fi ṣe wọ́n? Ẹ ní sùúrù.
Ìgbà tí mi wò wọ́n báyìí, yé.
Aṣọ́jú yín dé jàre, ó ṣe máa tutù. Ẹ bá ń gbé wọn sókè. Ẹ bá ń gbé wọn.
Ah, ẹ wò, ọ̀gá ti ń tutù, wọ́n tutù, wọ́n tutù láì wọnú físà.
Wọ́n tutù bá wù.
Ọ̀gá tutù láì wọ físà. Olúwa mi, ọ̀gá, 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 ẹ wò, ẹ má ṣe kéré yẹ. Mo gbá pa o.
Ẹ ní sùúrù. Nǹkan sí wọn tó ṣe wọ́n. Ẹ ní sùúrù, ẹ calm down. Daddy! Daddy!
Yẹ, ẹ sà, ọ̀gá sà, ọ̀gá, ah, yẹ, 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 yẹ,
Daddy! Daddy! Ah! Mo dáhùn. Daddy! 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 Ah! Mo dáhùn, mo dáhùn, mo dáhùn. Daddy, ah! Mo dáhùn, mo dáhùn, mo dáhùn.
èmi lẹ má fi ìyà jẹ. Yẹ, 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 yẹ.
Daddy! Ẹ wo, ẹ bá mú kọ́kọ́rọ́. Ẹ bá mú kọ́kọ́rọ́. Ẹ bá, ẹ bá, ẹ bá.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ atán nípa yẹ fitọ́ dúdú sínú tún funfun síta jìnnà rere jìnnà jìnnà rere.
Sam, I no get any money. Which kind nonsense be that? You no dey shame? Wetin happen? Today money, tomorrow money. Wetin happen? You wan kill me?
Alice, you are telling me all this. Do you realize who you are saying all this to? Oh, after investing so much money on your career, on what you're doing right now, you are now coming here to tell me you can't help me?
Shut up! You dey mad ni? Invest on who? Ah, you dey craze ni? Which kind investor you be? The person wey even give me money, thank God say the person dey alive. You dey open mouth, you no dey shame. You no dey shame. Which kind man you be? You dey invest on money, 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 anything money.
Abeg give story, wetin dey do you?
Shut up, Joe. Wetin you talk?
You dey tell me say who kind investor be? I be investor BJ.
My dear.
Alice!
Na me dey tell that one. Who be that one wey dey back?
Alice! How could you do this to me? Ìkà ni o. Ìkà ni ẹ o. Ah, ọ̀bàyéjẹ́ ni ẹ. How could you do this to me? Ìwọ ìkà ni ẹ. Tó bá ń wá èṣù, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Ọkọ̀ múra ni o. Èṣù ni ẹ o. Ìkà ni ẹ, you wow. Can you imagine? Are you mad? Wọ́n bẹ́ẹ̀ wọ́ mi bí wọ́n lè ṣùgbọ́n kò ti dá mi lọ́rọ̀. Ṣùgbọ́n kò ti dá mi lọ́rọ̀.
Àyìnkẹ́, wetin happen?
Kí ló ṣẹlẹ̀? Ìwọ ń bí ẹbí pé kí ló ṣẹlẹ̀? Ìwọ yóò ọmọ kan tó ṣe. Ẹ máa wọ lórí burúkú yìí o. Mo sọ fún mi kó bá mi wá ọkọ̀ tí máa fi paralyze bàbá mi. Ó wá gbọ́ poison lé mi lọ́wọ́. Mo wá lọ pa bàbá tó bí mi lọ́mọ. Bàbá tó bí mi lọ́mọ ti kú sọ́wọ́ bẹ́ẹ̀. Sọ́wọ́ pé òun ló pa wọ́n.
Àyìnkẹ́.
Alice, you killed her father.
She killed my father.
Wow.
Òun ló pa bàbá mi.
Alice.
Wọ́n bàbá mi, ó poison bàbá mi ni. Yes, deny it.
Again? One on one, you. You remember you killed? Oh, sorry, your friend that you said overdose.
Sam, you dey craze.
Ó ti máa ń ṣe bẹ́ẹ̀. Ah, mo wọ ga o.
Hey, hey,
Mo ṣe ṣe nìyẹn.
Ah.
You will pay for this.
Get out, Sam. Hey, hey, Àyìnkẹ́.
You will pay for this. Wọ́n mi ò ní gbà.
Àyìnkẹ́.
Má bẹ́ẹ̀ wọ̀ ìwọ.
Sam, out.
Má bẹ́ẹ̀ wọ̀.
Make I come out.
Sam, out.
Ah. You.
Sam.
Your father.
Wọ́n rò pé òótọ́ ló sọ. Wọ́n lọ tẹ̀sí ẹ̀.
Sam, get out of there.
Wọ́n lọ tẹ̀sí ẹ̀.
Get out of there.
Don't worry.
Mo wọ ga o. Alice. Alice.
Ìwọ wá ní God láti wàá máa pariwo lé mi lórí bíbá. Nǹkan tá Sì tí lè fi jóná, ṣé mi fẹ́ pa bàbá ẹ̀?
Ṣé mo ní kó pa wọ́n ni?
Ṣé mi fún ẹ lóògùn tó máa fi
Ẹ ìwọ ò poison wọn, ìwọ fẹ́ mi poison, ó yẹ wá sọ̀wọ́.
Relax! Wetin dey do you sef? You come here come dey shout. You say make I help you. I help you. I give your baba poison. Make e get leprosy abi na wetin you wan get. You come dey shout and say he die. Ṣé o kò bẹ́ẹ̀ tàjú kọ́ máa ṣorí burúkú tí dáàdi ẹ̀ ṣe tán ló ń lùlù nínú ọjà yẹn lọ ni? I come God help you kill am. Me wey I wan poison am. God come give am double promotion. Kill am. You still come dey shout. You dey craze ni. Ah! Mo dárò! Alice! Ah! Ah! Wọ́n!
Ọ̀rẹ́ ìkà ẹ̀ jìnnà rere jìnnà jìnnà rere.
Àwọn ọmọ Yorùbá yìí máa ń wọ̀ kíkan ẹ̀pù kékeré máa lùlù, wọ́n dẹ̀ máa pariwo mọ́ mi lórí bíbí.
A mọ̀ ń pọ̀rọ̀ ìlówó mọ̀ ńlá ronú.
Kí lẹ rí?
Láti bí ọ̀sẹ̀ 2 kò sí kílẹ̀ ń tà, ìṣẹ́ sú mi.
Ó mọ̀ sún èmi náà. Ṣé bógun àìtà tiẹ̀ làwọn sọ tẹ́lẹ̀ báyìí tẹ́lẹ̀ kíta ìsàn tó tún wá kún báyìí?
Tí ọ̀rọ̀ wọ̀ wá gbà fura sí báyìí, àtìgbà tí olóyè Bánkọ́lé tí a ti rí nínú ọjà ìmọ̀, ó dàbí ẹni pé ní gbogbo ẹ̀ ti rí rúdurùdu bó ṣe ń rí.
Olóyè Bánkọ́lé.
Jùmọ̀kẹ́, mi ò fẹ́ kó pẹ́ níbi tí mo rán ọ, kó lọ kíá dèdè kíá ni. Má dé gbàgbé láti yà lọ́dọ̀ barrister o. Please arrive there before closing hours. O mọ̀ kó wà very important. O mọ̀, má pẹ́ o.
Yes, ma. Yes, ma. Yes, ma.
Kí ló ń wá lọ́fíìsì? Kí ló ń wá ní ọ́fíìsì? Bọ́sà fún mi jọ. What do you want?
Babes, relax, Joe. I be your babe now. Why you can't dey para? The babe, see as you dey. I like this your office so. You don't touch your woman now. I can't dey para for me. I be your babe now. Relax, babes. Relax for your babe now.
Mi ò ráyè pranks rárá. Kí ló fẹ́ ní ọ́fíìsì mi? Madam Lóhùn, what do you want?
Landlord mi ló lé mi nílé. Kò sówó tí mo máa san ni mo ní kó help me.
Landlord tí ẹ lé ẹ jáde kúrò nílé. No problem. Máa fún ẹ lówó, ṣé owó ló ní máa fún ẹ lówó, máa fún check fún ẹ.
Àyìnkẹ́, Àyìnkẹ́, relax. No rush me now. See, I don tire for that house. No be the money be the matter. I wan start new life. People don too know me for that area. I say make I just start another life. Na him, I dey think say make I come dey stay with you.
Ẹ o fẹ́ kó kúrò nínú ilé tiẹ̀, o fẹ́ kó wá sí ọ̀dọ̀ tiẹ̀.
Mm-hmm. Just for the meantime ni.
Ṣó fẹ́ máa threaten mi? Ẹ́ ta nìyẹn? Ọ̀. Ah ah. Ọ̀.
Àyìnkẹ́ baby. Wọ́n wà òkè, wọ́n kọ́.
You're welcome to my house.
Báwo ni? Àyìnkẹ́, yàrá wà dà?
Yes. Kí ló mean pé room ìwọ àti baby ẹ̀?
Yàrá èmi àti baby mi.
Mi ò understand.
Báwo ló ṣe ń ṣe báyìí? Mi ì like gbogbo bó ṣe máa ń ṣe fún mi yẹn. Yàrá èmi àti baby mi náà.
But Alice, mi ò like bó ṣe ń ṣe, mi ò like nǹkan tó ń ṣe fún mi now. Ìwọ nìkan ló sọ fún mi pé mo fẹ́ accommodate. Mi ì mọ̀ pé o ní follow come. O sọ fún mi pé follow come wà. O dẹ̀ ń sọ fún mi nísìnyí pé ìwọ àti baby ẹ̀. Ṣé o bá mi sọ yẹn tẹ́lẹ̀ ni? I don't like it. I don't understand.
Àyìnkẹ́, ohun ẹ ti lè sí mi, mi like ẹ o. Lóòótọ́ mo sọ fún ẹ, ó ṣàgbọ́n pé mi àti baby mi la jọ ń gbélé. Ìgbà tán dẹ̀ ti lé wa, ṣé mo máa ní kí baby mi máa lọ sùn gọ́tà ni? Besides, na just one room na two of us go dey there. Why that one come dey pepper you? I no.
Ẹ bẹ́ o sọ fún mi pé o ní follow come now.
Má pè baby mi fọ́lọ́kọ, baby, má bínú o. Má pè baby mi fọ́lọ́kọ mi like ẹ.
Ah.
Kò sí báyìí fẹ́ ṣe kò lè sun gọ́tà, àjọ máa wà náà ni, ò lọ́gbọ́n dá sí yẹn.
Ah. Okay.
Where our room?
Hey. Kí n fún ẹ ní yàrá. Ó dáa.
Talk now.
Okay, ẹ máa lọ sókè.
You say okay, left àbí right, ilé yìí tóbi.
Okay, ẹ mú ìtò bá tẹ́yìn lọ́rùn. Okay, ẹ máa lọ sókè.
Oh, baby, I'm sorry, okay.
She's not welcoming me here.
Ah, ohun èlò le o, ọmọ dáadáa ni wọ́n náà mọ̀.
What's she doing?
Jẹ́ ká lọ, sorry. Okay, right. Ṣó ní èsì ṣá?
Anywhere. Ó ní.
First one àbí ibo ni?
Okay. Ẹ ṣáà ẹ mú room tó bá tẹ́yín lọ́rùn. Room tẹ́ bá wà ókè pẹ̀lú.
This na real magic.
I told you it's gonna work. It's working already.
Omo, this girl dey enjoy o.
So,
Eh, but Sam,
wetin happen?
oore lọ́mọ yìí ṣe fún wa o. Kò yẹ ká fi ibi san o. Eh?
Why are you talking like this now? You don't need to talk like this. You no know say na sharp person dey live for Lagos. As we dey so, easy money comes in like that. Anyhow, anyhow money don dey come be that now.
Na true. You talk am well.
As e be so,
See, this place na rich man house. I go dey do am, just dey drag everything, dey drag am.
no worry, no worry, we don reach already.
Person go like this love making for this area.
E go sweet on top this bed.
Oya fly go.
Leave am.
I dey come. You be mumu. Orí ò pé rárá. E go sweet.
Yeah.
Oh, Àyìnkẹ́, how far? Where our food?
Oh, yeah. Oh, I understand. You know, she's not used to people staying around her, so she might not understand. We go enter kitchen now. We go prepare our own food, so we go work. You understand now?
Okay, say make we go cook our own.
Excuse me. Did I hear you say kitchen? Whose kitchen are you talking about?
Our kitchen now. This kitchen now be general kitchen. You don't forget. As we don dey live with you now, everything we go dey share am.
We dey share.
We share bedroom, share living room, share bedroom. So baby, let's go, let's go.
Which side?
But I hope it's not too salty.
Ọ̀rẹ́ ìkà ẹ̀ jìnnà rere jìnnà jìnnà rere.
Take it easy.
Ọ̀rẹ́ atán nípa ẹ̀ fitọ́ dúdú sínú tún funfun síta.
Yeah. Oh yeah. Yo, yeah. Oh yeah.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Èwo ni lọ́rọ̀ tẹ́ ń ṣe yìí? Ẹ ṣe lọ́lọ́wọ́ tí mo bá ra bọ́ọ̀sì, bọ́ọ̀sì lọ́ra fún pé yóò máa fún wa. Èwo lè rí ibú tẹ̀sí rẹ̀? Jẹ́jẹ́ wèrè ni gbogbo ẹ̀rọ àdúgbò lẹ́jẹ̀ kí wọ́n ní peace of rest. Ní gbogbo ariwo tẹ́mi ń gbọ́ láti gbà ní, mo rò pé àwọn èèyàn kan ní ṣe naming ceremony tí wọ́n ń pariwo ni. Ẹ wá kó lò ẹ kó wọlé. Ẹ̀yin tí wọ́n mú láti jókòó, wọ́n mú yín wá bí àwọn èèyàn yìí, ẹ ń bá ọlá jẹ́. Àbí onílé yìí láti gbà tó ti ra dẹ́kì yìí, kò yín òkè báyìí rí, kò yín bẹ́ẹ̀ rí.
Why is it backing?
Ìdí báàkì kọ́, ìdí báàkì ni.
Ṣọlẹ̀ burúkú ni ẹni.
Àbẹ́lẹ́ rí búlẹ̀ yẹn, táwọn bàlẹ́ ń gbà ni.
Ta ni wọ́n náà? Jọ fún mi ní kinní yẹn náà tó mọ̀ pé tí bá ti ń bínú mò ń fẹ́ fi ẹ́ lójú lásán.
Wọ́n tó bá bínú èmi ní òbínú ẹ jẹ́ àwọn ẹ̀mọ́ tilẹ̀ ní àbẹ̀wò lòdì kẹ́.
Ṣọlórí burúkú ni wọ́n máa ní. Tí bá ti gbọ́ tí lọ́wọ́ bébì ni mo fẹ́ bínú ni mò ń bọ̀.
Èmi ló bínú ẹ wá ní ẹgbẹ́ ra bọ́ọ̀sì ẹ lè ra àbẹ́lẹ́ ibú lẹ̀ yẹn ẹ jẹ́ wẹ̀rẹ̀ ni ẹ wọ́n lọ bẹ́ẹ̀ máa ayé ẹ lè wà bàjẹ́ yìí.
Ṣọlórí burúkú ni ẹni. Bébì kò sá súnmọ́. Sá súnmọ́. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ṣọlórí súnmọ́.
Ẹ fi wọ́n lẹ̀ fún
Ẹ wo olúwa mi, ẹ lò mí fún ògo yín kí n bá wọn jà, ẹ jẹ́ bá wọn jà.
ẹ má ẹ má wọ ọ̀kàrà yẹn ṣẹ́gun. Àìkẹ́, ẹ fi wọ́n lẹ̀ fún ẹ ṣe.
Ẹ máa lọ sí i. Bébì ó ṣe.
Yes.
Ẹ ṣe gan.
I no wan vex.
Alice, kí ni problem tó ní gangan náà? Kí ni ìṣòro ẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tó fi fíò pé nǹkan tó fẹ́ fi sọ padà fún mi lélẹ̀? Ẹ ṣé mo rẹ ni mo ṣe? Oore ni mo ṣe ẹ̀ náà. Mo rí ẹ nínú
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló dé? Kí lè ṣe bí báyìí? Ẹ ṣàrọ̀ra, ẹ rọra, ẹ dìde, ẹ rọra o. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Inú ẹ máa bọ̀ bíbá, ẹ rọra o, ẹ rọra o. Bíbá, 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 ẹ máa bọ̀ bíbá, ẹ máa bọ̀ bí, ẹ pẹ̀lẹ́. Ah ah, kí ló wá ń ṣe bí lálẹ́? Ah, àwọn wo ló ṣe yín báyìí? Ẹ pẹ̀lẹ́. Ẹ káàárọ̀.
Ẹ rẹ mọ.
Patient kan ni mo wá wò, patient tí mo gbé wá bíbá lálẹ́ àná, lady pupa kan báyìí.
Tí àbí àǹtí pupa tí ó sọ pọ́n nà òun.
Ṣé wọ́n nà ní? Mi ò mọ̀ because èmi kò help ẹ lálẹ́ àná ni, and mo wá wò pé kí n gbé wá sí nearby hospital mi.
Ẹ rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì ni. Kúnlẹ̀ abiyamọ. Kódà wọ́n ná wọn bẹ́tẹ̀bẹ́tẹ̀, wọ́n bójú wọn jẹ́, para wọn jẹ́, kódà wọ́n rún wọn, wọ́n gún wọn gan-an ni. Ọlọ́run.
Ẹ̀yin mọ̀ wọ́n tì tẹ́lẹ̀ ni.
Ọ́ mélòó mélòó irú wọn, ó gbọ̀kọ̀lọ́kọ̀ ni. Aṣẹ́wó ni wọ́n, olè ni wọ́n, wọ́n ti mọ́ ṣe nú ẹ̀ mọ́ ní. Ṣó pọ́sí ṣẹ́ iná gbọ́, ó pọ́sibú kì í wọn.
Aunty, ṣé dókítà ṣáà ti ń bá mi attend?
Ẹ dókítà wà ń bẹ, kódà omi kẹrin ló ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀ ń kà.
Ọ̀ ṣèbí nọ́ọ̀sì ní mí inú bí.
Dókítà wà ní.
Lọ́ máa jẹ mi ò lè assist rẹ ní bẹ́ẹ̀ láyé tèmi o, ẹni tó ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ kiri.
Ẹ kú jù.
Thank you.
Ẹ pẹ̀lẹ́, báwo wà lára yín sí? Iṣẹ́ ti better dáadáa?
Ah, aunty, I don dey okay. Na you o. If no be you and God, I for don die. Aunty, thank you so much.
You're welcome. Kò tọ́pẹ́. Ẹ pẹ̀lẹ́. Alice, right?
Alice.
Yeah. I hope you're comfortable with me calling you Alice.
It's okay.
Right. So, Alice, qualification wo lo ní gangan ní tí o máa fi ń ṣiṣẹ́ ọ̀rọ̀ tó bá fẹ́ ṣiṣẹ́?
Yeah, mo kàwé.
Good.
Mo kàwé.
I'm happy to hear that.
Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ sí yẹn, maths nìkan ni mi ò ní. So maths yẹn ló fún mi problem tó fi yọ lẹ́mìí mi tí mo fi lọ mọ́. Kò tún wá sówó gbogbo time yẹn.
School cert.
SSC.
Okay. Kò tó wá pé.
Maths nìkan ni gbogbo Yorùbá, gbogbo yòókù gan bí mo ṣe jọ́ mọ Ìgbò tó mo pass ẹ̀.
Ìyẹn lágbára díẹ̀ o. Ó máa lágbára díẹ̀. Ah! Torí mo rò pé bóyá mo lè lo owó ìyẹn fi help yín, like bóyá ẹ mọ̀ kí n lo ipò mi kí n fi slot yín síbì kan.
Ah.
Àná but ah, ìyẹn lágbára. SSC lẹ́ní kò tún wá pé even àwọn cleaners and all others ní ọ̀dọ̀ wa ń bí tó jẹ́ low income earners lọ́dọ̀ wa, wọ́n máa láti ní NCE ká tó lè employ wọn, so ó lágbára gan. Result tí yín ò tún wá pé ìyẹn ló tiẹ̀ fi wá lé.
Ẹyọ kan ni. Ah.
Ah, ó bà ní kò bàjẹ́, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, kò ní lè work, ọ̀rọ̀ oníṣẹ́ oṣù ní lè work fún yín. Iṣẹ́ ọwọ́ wo lẹ mọ̀ ṣe o tẹ wish pé ẹ lè kọ́?
Ah! Mo kọ́ṣẹ́ irun, mo mọ̀.
Really?
Ọ̀run ni mo ti kọ́ wá. Tí bá ṣerun fún yín, gbogbo Ghana weaving, gbogbo kinní yẹn, mo máa dúró báyìí 48 hours, èmi nìkan ni mo máa máa braid, mo máa máa braid. When I dey Ibadan, I be one in town.
Really?
Nobody wey no know me. For junction like this, I go stay braid, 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 then go ah, I sabi ẹ̀.
Ẹ mọ̀ ọ́n ṣe.
Ah, gan.
Fantastic. That's good.
Ah.
I'm happy to hear that. So, ó ti jẹ́ kọ́rọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó easy nìyẹn. Well, that's fine. Irun ẹ̀ dẹ̀ good. Ẹ sure.
Hey.
Great. Ṣé rí nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi nsìn? Màá fẹ́ kẹ́ ẹ lọ sí any location tí ẹ fi pé ọjà ti lè move. Èyí táwọn èèyàn ń lọ, busy spot. Ẹ wo shop tó wà, tó máa accommodate enough stuffs, like then ẹ lọ bá mi cost. Ẹ mọ̀, ẹ ṣe bí budget nǹkan tó máa cost wa láti ra equipment, láti ra weave-ons, ká ṣáà fi set up store yẹn, the salon.
Hey.
So máa need kẹ́ fún mi feedback yẹn before the end of the month.
Àǹtí. Ah, ṣe fẹ́ ṣoògùn owó ni? Torí tẹ bá mú ṣe sàlóun mọ́ṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́fíìsì yìí, ẹ máa lówó gan-an.
Ṣẹ̀dẹ̀rẹ́ mi bí mo ṣe wà yìí, mo lè ṣiṣẹ́ stylist mẹ́rin, èmi nìkan ti tó. Màmá bá yín ṣerun yẹn.
Alice, I like you already. I like you.
Ah.
Wàhálà irun gan, ọmọ ọwọ́ ló máa rìn kí ló dé? Actually, it's for you. I want to do it for you.
Huh?
Yes, you heard me. It's for you. Me like iṣẹ́ tí ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ and I would like it to change. So I like to set you up.
You wan arrange shop for me?
Yes.
Salon.
Yes.
I go own am.
Mo fẹ́ open shop fún
I don forget say na office I dey. Hey. Aunty, aunty oh, hey, aunty.
yín. No, I don't. Alice, I don't like. Please sit down.
Ah, aunty, make I dey like this, aunty, aunty.
Sit down.
Ah, aunty oh, hey, shop oh.
You are dramatic. Oh my.
Hey, aunty, thank you, thank you.
Down. Àǹtí o. Ẹ jókòó, mi ò láì ẹ embarrass mi. Mo gbẹ eyín mi tán. Ó wá fẹ́ máa fi eyín, ó fẹ́ máa fi gé mi jẹ. Wojú mi dáadáa kò jọ.
Àyìnkẹ́, kí ni problem ẹ gangan pàpà? Ìkan tí mo ṣe yé ti gbogbo ẹ̀yin Yorùbá nìyẹn o. Ìkan kékeré báyìí máa sì règùn ni. Ṣé wọ́n gangan ló gbé mi wá sílé ayé ni? Ṣé inú ẹ̀ ni mo gbé ẹ wá sílé ayé ni? Tó bá jẹ́ pé wọ́n ló gbé mi wá sílé ayé, mà kúkú máa pa mí. Ó ṣoore fún mi, ó gba sàlù fún mi, ó dẹ̀ jẹ́ kí n nísìmí láyé mi. Kí ni mo ṣe fún ẹ gan pàpà?
Ọlọ́run, ọ̀rọ̀ Yorùbá ṣẹ̀ṣẹ̀ yé mi. Wọ́n ní tó bá ṣe wàhálà tó ń wọ chain sọ̀rọ̀ ẹlẹ́dẹ̀, ó ń ṣe wàhálà lásán ni, because ó máa padà gbé ẹwà yẹn, ó máa gbé lọ sínú ìgbẹ́, sínú ìdọ̀tí ni. Dirty thing bí mo ṣe mistake. Mo ṣe mistake náà. Big mistake ni mo ṣe.
Mo continue. Mo continue, mo continue.
Ṣé o ti ya wèrè ni? Ṣé o gbọ́ adúrò ọ̀rọ̀ tọmọ yẹn sọ sí wa ni? Pàtó jẹ́ pé lórí ìbùkún ara ẹ̀, ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, mi ò jèrè nǹkan kan báyìí lára ẹ̀ rí. You go no go dey behave like say you get brain. Ọmọ yẹn sọ̀rọ̀ sí wa, òrọ̀ ọ̀rọ̀ sọ sínú ẹ̀. O tún ní get to this dance, baby, baby, ó lọ́pọlọ kankan.
Everything she's saying is not making sense. Now this kind of person you can't dey follow, dey argue. Person wey dey use left, you no know say him brain dey left. This one no get anything for head.
Sam, that girl na my helper. Na devil I be o. I dey tell you.
See, who is telling you that one? We are all devils. Until the matter arises, you will never know. You, me, and him, we are all devils.
Ah, e be like say me I no go wan continue.
Well, unfortunately for you, she will never trust you again.
It's okay. Tọkàn mi bá ti balẹ̀, mo ti wà okay. I don't care.
Okay. As for me, I need money, cash, raw cash. And this is the time I can make more of it.
Wetin that one come mean?
It means I will do whatever it takes to get what brought me here in the first place. Whatever.
Àsùnwọ̀n àsùnwọ̀n kí ṣẹlẹ̀ gangan kí àpò ẹ jọ kí ṣẹlẹ̀ gangan nọ́dọ̀ sí kí àpò
Ẹ̀yin alágbàro wa ṣé o ti soko bàbá yìí? Ẹ̀yin àwọn wèrè tí ọmọ ọ̀gá kó wọlé, àwọn wèrè méjì ni. Ẹ tí alágbàro wa ti wá soko gbà, ń bọ̀ wọ́n ti rí wọn.
àwọn wèrè jọ ìgbà tí wọ́n kó àwọn wèrè wọlé yìí mi o.
Ẹ̀yin àwọn ará asylum tí wọ́n lọ kó wálé lánàá.
Àṣàlọ́hùn jọ ṣé wọn fẹ́ wá jẹ́ adúró níbi tán.
Ẹ ò rí bí wọ́n ti ń ṣe náà lé ní. Àdúnbidán.
Ẹni rè bá lọ́ọ̀ tó travel àti àwọn rè bá kó ọmọ travel ká ajá Canada ní àbí Amẹ́ríkà àbí Germany o, wọn láka ọ sókè adúró wọn lájẹ wọn fẹ́ jẹ́ adúró níbẹ̀ dán.
Àwọn ní jẹ́ àdúnbidán.
Ẹ adúró wọn fẹ́ jẹ́ adúró kán ká sókè àṣàlọ́hùn yẹn.
Láì ṣe pé ẹ̀yìn èèyàn ń dúró wo dán Professor Pella.
Rárá o.
Ìjẹ̀bú ṣe má tán, ṣé ń bọ́ sótọ̀ ọ̀rọ̀ èdè lúyìn ọ̀dà fa.
Ẹ ẹ
Wàláhì èdè lúyìn bàjẹ́ gan ni.
mọ́nà èsì.
Ọ̀nà ìsìnkọ̀ ní dọ́tà ni. Ntọ́rin dán. Àwọn èdè rádaràdà pọ̀ lọ́wọ́ yín fọ̀ fọ̀ ní ìnà mẹ́nà tẹ́ máa ń sọ ní èmi ò gbọ́.
Asùn yẹn kó má sọ. Jọ sófẹ́ máa lálé mi dán, wọ́n máa lálé dédé Ìjẹ̀bú náà ẹ̀ táyà lè àwọn Awùjalẹ̀ níbẹ̀, àwọn Ṣónẹ́kàn níbẹ̀, Ṣótáyọ̀ níbẹ̀, àwọn kan tó pé Ṣónúgà níbẹ̀. Jọ Ìjẹ̀bú wọ́n pẹ́ wọ́n pẹ́ o, wọ́n pẹ́ oríṣiríṣi o.
Wò káwọn ọbẹ̀ láwọ̀ wà ń bẹ èdè lúyìn ọ̀dà o. Ń ṣeré o, ń ṣeré o tọ̀rọ̀ ni.
Ó dà jọ jẹ́ kí n béèrè question kí ìṣẹ̀lẹ̀ kankan.
Ọ̀kàrẹ̀ sórí láti ìgbà tí wọ́n ti dé ìyẹn látàní.
Ẹ ẹ
Níṣẹ́ ni wọ́n ṣe lé ní wọ́n dá lérú gbàgbàgbàgbà bí ẹni pé àwọn ni wọ́n kọ́ náà lé ní.
ṣáwọn Sáàmù àti Àlìṣe.
Sàmàdísẹ̀.
Ẹ Sáàmù Àlìṣe.
Ṣé Ẹ̀kọ́ àwọn wo ní jẹ́ Sàmàdé?
Sáwọn rè wá béèrè jọ sára mi ṣe.
Ìjẹ̀bú Ìjẹ̀bú má gbà mí. Tó bá jẹ́ pé kọ́ fútbọ́ọ̀lù àlọ́ fẹ́ dá wà láìta láì ṣe má tán mo mọ kó gbà mo mọ sly. Mo táyì ta o.
Ọmọ táyì ọmọ ọba go.
Mo mọ bàtà yìí. Mo mọ bá gò.
Ó ní ọ̀rẹ́ o.
Kódà wọ́n tó mọ mòrí òtọ́ jẹ́ kóòsì kọ́tà.
Tó tẹ́ni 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 àwọn tó ń jẹ́ bàtà ìgbà.
Mo já. Bàtà yìí wọn kẹ́ni bàtà yìí mo mọ sly.
Ó dúró, ó dúró, dúró. Sórí àwọn rè wá síbí Sáàmù àti Àdìsẹ́ òun lórúkọ wọn. Ẹ ìwọ ní farabalẹ̀ rí gbọ́ òun. Ń gbé di ẹ̀ rí ni ó lọ ó lọ ọpọlọ ti lọ.
Ìjẹ̀bú wèrè wà. Ọ̀pọ̀ tó bá gbọ́ ọ̀pọ̀ tó yẹ ọlọ́ ọ̀pọ̀ tó yẹ ọlọ́.
Ó lọ ó lọ ó lọ. Jọ question má bèrè.
Wèrè.
Jọ ṣé wọ́n ṣe wọnú ilé ìjọ àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣé ìwọ rè invite wọn dán?
Èmi kí ni ìpàdé ọlọ́jà ta sí kí wọ́n fẹ́ wọn ṣe tí wọ́n máa kó wọn wọná lọ èmi kọ́.
Ẹ kí bá ti jẹ́ wọ́n rè invite wọn jọ ṣé wọ́n rè ná ilé ìdán ìwọ́n náà gbélé ohun dán àbí wọ́n kọ́ kí bá rẹ̀ kú ìwọ́n náà má fa ìlé ohun dán ìwọ́n rè ná ogun dán kó bẹ̀rẹ̀ sí sọ̀fọ̀ garaajì wọn kan ìwọ ìrọ̀ kan kí tọ̀dọ̀ rẹ kí sàmà dìde kán wá gbá bọ́ọ̀lù kán fọ́ délé gbólẹ́wọ̀. What is your own business there?
Èmi kọ́ mọ nílé yìí.
Ẹ sì wọ́n rè ní.
Bá mi kọ́ lọ́kọ.
Ṣé wọ́n máa jogún rẹ̀ ṣé wọ́n Ìsẹ̀yìn dèbè dán? Ṣé Ìsẹ̀yìn dèbè?
Kò débi dán. Kò débẹ̀, kò débẹ̀.
Ẹ̀hẹ́n sọ kí tọ̀dọ̀ àwọn ṣe fi ṣẹlẹ̀ fi dàgbọ́n.
Wọ́n ipa dán bẹ̀, wọ́n ipa dán bẹ̀.
Ó tún àwọn kébà ti ṣe wọ́n rè kọ́ kí dèédé máa pa àbèjì.
Àló ti yé.
Àsùnmọ́ ọ̀rọ̀ mi ló máa pòṣe sí i wọ́n máa ń pòṣe lé ọmọ Ìjẹ̀bú.
Ọ̀rẹ́ gbà.
Mo pa bàbá tó bí mi lọ́mọ. How could I? Oh. I'm sorry. I'm so sorry. I'm so, so sorry.
When the evil potter beats his drum for the downfall of the innocent, the gods will not let that drum sound.
Tẹ̀tẹ̀ ẹ má jẹ́ dágunró, dágunró.
The gods.
Sam, what will be the meaning of all this?
You will find out very soon. But for your own good, never contradict me. You understand? Every plan I lay down, just follow.
What is going on here? Kí ló ṣe?
Ayinke, or what do they call you? I want to talk to you.
Sam, jọ ṣé mi ló ṣe ẹ̀ bá sọ̀rọ̀ tó ń sìn? Ah, máa wo mánà tó fi ń bá mi sọ̀rọ̀. Alice, ṣó o bá sọ̀rọ̀ ni? Ṣó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá? O ò lè máa fọwọ́ lálẹ̀ fẹ́mi inú ilé mi, èmi ni mo nílé o. So má yẹ kó ru ẹ lójú tó bá lọ ń ru ẹ lójú. You talk to me properly. Tó mọ̀ pé bá mi sọ̀rọ̀, wàá address me properly. Don't talk to me like that. Ṣaṣọ àjọ nílé ni.
See, what's wrong with you? Why are you talking to me like that? You know the gravity of wetin dey ground. You girls don't know what is happening. As una dey so, una know say una secret dey my hand, and na only me fit send una go jail as una dey so. And you don't seem.
Sam! Oh, whatever your name is. Say what you want to say. Tó bá kó lọ́rọ̀ tó fẹ́ sọ, kó sọ torí mo lọ bí iṣẹ́, mo níṣẹ́ lápá ó mọ̀. Mi ò ń ṣe olè, mi ò ń ṣe ọ̀lẹ bíi tiyín. So say what you want to say and stop delaying me.
All right. Yes, I think this is better now. I know it's not going to be a big deal if I am going to have a share or be a partner in your father's holdings. I mean, late Chief Bankole.
What?
Butter. Yes, I think you heard me right. See, make I tell you now. As I did so, I no come play. I don't give you my verdict, I make you follow am. If the both of una try to do anyhow, una go see anyhow. Because anybody wey do crime wey una do, I mean, I no know the gravity of wetin una do. Na murder, murder.
Sam, nígbà tó máa sọ̀rọ̀ nísìnyí, mo rántí pé o sọ pé èmi ni criminal, right? So o ò ṣe fi criminal self mílẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tó fẹ́ deal pẹ̀lú mi. Má worry
You want to spend the rest of your life in jail, eh? E be like say this girl wan put you for trouble. Oh, you no dey talk to am. Na me she waka comot for in front.
Ah, why you come dey shout?
Why I no go shout? This one, una no know wetin una do abi?
Why you no talk to am?
Una no know.
Why you come dey shout on top?
Why me I no talk to am?
Abeg leave me joor.
This girl.
Sorry, ma.
Oh.
Mo ti wá yín lọ sí ọ́fíìsì tẹ́lẹ̀.
Oh, okay.
So àwọn files tẹ́ sọ pé kí n bá yín ṣe yẹn, mo ti treat everything fún yín.
Okay, good. Àwọn wo làwọn?
Àwọn ọ̀nà àwọn fẹ́ rí chief ni, ìyẹn daddy yín.
Mo fẹ́ rí daddy.
Bẹ́ẹ̀ni.
Oh, they explain fún wọn pé wọn ò ní lè rí wọn pé kò possible.
Mo sọ fún wọn, so wọ́n wá ní ta ló tún wà in position tí àwọn lè rí. So mo wá ní ẹ̀yìn.
Okay.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ láti.
Látọjà ayédè ni.
Bẹ́ẹ̀ni, ó jà yé ni.
Mo ń gbọ́ yín o.
Ẹ wo ìyá wa, ọ̀rọ̀ tá a torí ẹ̀ wá bí ó ti dá wàhálà ńlẹ̀ láàrin ọjà tó jẹ́ pé àmọ́ bá a ṣe fẹ́ sọ̀nà àbáyọ sí i. Lóòótọ́ ń dá torí ẹ̀ wá bá ṣìfù fún yìí yóò bí wọ́n nú díẹ̀ o, àmọ́ wọ́n gbà wá bá a ti rí ni o, wọ́n mọ̀ tàbánu ẹ dákun.
Ọ̀rọ̀ yín ò yé mi o.
Àjálù ni o.
Bẹ́ẹ̀ni,
Aṣọ ìgbọ́pọ́jọ́ ìyá tí gbèsè ń wọlé lọ́tún tó ń wọlé lósì. Bẹ́ẹ̀ ni ikú tún wọlé àtàrùn àtàìsàn ní gbogbo ìgbà. Eléyìí ló wá mú wa tá a fi wá gbéra ńlẹ̀ tá a fi ní ká wá bá yín kẹ́ bá ní bá chief sọ̀rọ̀.
Ọjà òyà.
Bẹ́ẹ̀ni,
Àwọn èèyàn ṣàìsàn.
bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí ni ìyẹn ní ṣe pẹ̀lú daddy mi? I don't get.
Sẹ́ẹ̀rí ọkàn wọn sẹ́ẹ̀ ní nǹkan bí ìgbà díẹ̀ sẹ́yìn ní bí ẹ̀ẹ̀mejì láàrin ọ̀sẹ̀ bàbá yín wá mọ́ lùlù lọ́jà wa. Tí wọ́n bá ti wá gbèlú wọn dé tí wọ́n lù àtúntà àtúnrà àtàjèrè arajèrè ni. Àwọn bí àwọn àsìkò kan díẹ̀ sígbà tá a wà yìí, wọn ò wá lù mọ́, gbogbo ọjà bá polúkúrú mùsùlùmí, gbogbo nǹkan dàrú.
Ah,
Kódà ọjà wa tá à ń pè láyédè, àwọn ará ọjà wọ́n ti fẹ́ yí ọkọ̀ ọjà padà, wọ́n fẹ́ sọ di ọjà lúle. Làwọn náà bá bọ́ tàbí bàbá lọ́jà wò bá ní ká fi ó kàn ká fi kún èjì ká wádìí kí ni ń ṣẹlẹ̀ gangan. Wọ́n bá ní pé chief ìyún bàbá yín, wọ́n ní ìlú tí wọ́n máa wá lù lọ́jà wọn, wọ́n ní lu ajé ni. Wọ́n ní àfi ká pè wọ́n kí wọ́n dá lu ajé padà sáàrin ọjà wa kí gbogbo ẹ̀ ó lè mọ ọ̀rọ̀ sọ̀mù bí ń ṣe ń rọ̀ sọ̀mù tẹ́lẹ̀.
ìlú ajé.
bẹ́ẹ̀ ni, ìlú ajé ni. Kò tẹ̀ ètè yá wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àfìgbà táwọn ará ọjà tí wọ́n pàkíyèsí wa sí. Pẹ̀lú ìwádìí táwa náà wá ṣe la fi ní ká wá bá yín kẹ́ bá ní bá wọn sọ̀rọ̀ kí wọ́n padà wá kí wọ́n má lùlù wọn padà o.
Èèyàn. Ẹ fẹ́ wá bẹ̀ chief. Ṣé bí ẹ̀yin ará ọjà yìí náà lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ rumours about my father tẹni wọ́n ṣe oògùn owó. Tẹni lù tó wá ń lù ní market yín ní pé wọ́n fi ń kó àìsíkí àwọn èèyàn àtàwọn tó ń tajà àtàwọn tó wá rajà pé wọ́n fi ń ṣararin dín. Ṣé mo parọ́ mọ́ yín? Ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ́ lásìkò náà àìmọ̀ ni, àìmọ̀kànmọ̀kàn ní dàwà láàmú, torí àwọn ò rí rí pé láàrin ìlú ńlá àwọn èèyàn ńlá lọ mọ́ lùlù ọjà láfi ń sọ kótókótó tá à ń sọ, àmọ́ ní báyìí ó ti jẹ wa, ẹ sábà bẹ̀ wọ́n, ẹ dákun.
Kí n bá yín bẹ̀ wọ́n. Àṣẹ. Ṣé rí tí irú tí yẹ lójú òkú. Ẹ̀ nítorí chief tẹ́ ń béèrè, I mean my father. Wọ́n ti dolóògbé. Ó mà ti tó bí a few months back. Ó ṣe díẹ̀.
Bàbá ti kú.
Sir, wọ́n ní kẹ́ máa bọ̀.
Ó ti ṣe tán.
Bẹ́ẹ̀.
Ó ṣe. Babalọ́jà kẹpẹ́ o, ẹ dà sà, ẹ kú iṣẹ́, ẹ dákun, èwo lẹ wá ṣe ń bí?
Lórí ọ̀rọ̀ ọjà wa, ọjà ayédè ni, àmọ́ tí ò yé wa tẹ́lẹ̀ ó ti yé wa báyìí, àwa fẹ́ lọ fàbọ̀ fáwọn ará ọjà ń ta àbábọ̀.
Ìlú ọ̀hún ò ní bàjẹ́, àwọn alásìkò bá ṣe o.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun, ó dà, ẹ ṣe.
Ẹ ṣé o.
Ọ̀kárí ọmọ mi, inú rẹ ó dùn, ara rẹ ó le.
Yes, sir. Àmín sir.
N ò ní fẹ́ lomi ṣe ọ́. Sórí bó ń ṣe tọ́jú mi, ọmọ ó tọ́jú wo náà jù bẹ́ẹ̀ lọ.
Àmín sir.
Ibi tọ́lá bàbá rẹ dé dúró, ibẹ̀ ni tiẹ̀ ó ti bẹ̀rẹ̀. O ò ní ráre o.
Àmín. Àmín.
Ṣeun. Mo yà lẹ́gbàá tí mo ń bọ̀.
Oh.
Wọ́n lọ ti wá síbi iṣẹ́.
Àwọn tí mo sì bá ń lé, ojú wọn ò jójú ẹni mímọ̀. Mi ì mọ̀ wọn rárá. Irú àwọn èèyàn wo nù?
Actually, àwọn ọ̀rẹ́ mi ni wọ́n. Mo mean pé lady yẹn gangan lọ̀rẹ́ tèmi. Máa ń tẹ̀rí pẹ̀lú ẹ̀yìn ọkọ ẹ̀ ni. Wọ́n ní accommodation problem. Mo wá ní kí n help wọn for some time. Ẹ mọ̀ kó fi rí ibi tí wọ́n máa gbé, ẹ mọ̀ pé ojú ló rójú ṣàánú.
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ọ ni pé ṣọ́ra fọ́rẹ́ o, nítorí pé ọ̀rọ̀ rẹ tó tó tó.
Okay. Yes, sir.
Ṣé kò wá sí?
Actually, mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni, sir.
Ṣé ò sí?
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín.
Béèrè.
Dádì mi, ìlù tí wọ́n máa ń lù láàrin ọjà yẹn, ṣé ẹ mọ̀ kankan pa ẹ̀?
Mo mọ̀ nǹkan pa ẹ̀, ṣé kò sí?
Ọ̀rọ̀ yẹn ti dá problem sílẹ̀ gan ni, sir. Bẹ́ẹ̀ ni sir, ṣé rí ọ̀rọ̀ ìlú wọn àti everything yẹn, ó le gan. People were saying so many things about him. In fact, wọ́n sọ categorically wípé dádì mi fi ìlù lílù yẹn wọ́n fi ṣoògùn owó ni.
Ṣé bàbá rẹ ò sọ ìdí tó fi ń lùlù káàkiri ọjà fún ẹni?
Well, wọ́n fún mi láwọn explanations kan, but I wasn't satisfied with it because mo believe pé wọ́n sọ òótọ́ fún mi, wọ́n ní àwọn yàlò kan fáwọn punishment and all that. So mi ò kò really ṣé rí sà, ọ̀rọ̀ yìí ó ti jẹ́ kí n lose ọkọ àfẹ́sọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta.
Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni bàbá rẹ sọ fún ọ̀hún o. Bàbá tó jẹ́ bàbá tó bí bàbá rẹ tó jẹ́ ẹ̀gbọ́n Fèmí kò fẹ́ kí bàbá rẹ fìlú lẹ̀. Bàbá rẹ ò fẹ́ lùlù o. Bàbá rẹ wá bínú wá fàlùyà. Èèwọ̀ sì ni kọ́ máa yàn ó fàlùyà. Ojú bàbá rẹ rí mọ́ bò. Wọ́n bínú gan-an lẹ́yìn pé abẹ̀bẹ̀ sọ́tún sósì. Apẹ̀yìndà ẹ̀bẹ̀ tá a bẹ̀ ló mú kí bàbá rẹ máa lùlù káàkiri ọjà. Bó ti ṣe rí nù.
Ẹ ní sùúrù sà, ẹ mean wípé dádì mi ò ṣògùn owó rárá?
Oògùn owó. Dádì rẹ ò sóògùn owó rárá rárá.
Oh my God.
Ìgbà tó ń lùlù yìí, bàbá rẹ̀ ṣiṣẹ́ gan-an. Àyàn wá fi ìmoore hàn ní bàbá rẹ̀ fi dolówó. Irọ́, má sunkún, má sunkún.
Ẹ ṣé sà, ṣé rí, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni sà.
Kí ni nǹkan náà?
Ṣé bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ ìlú lílù yìí family thing wa ni àbí?
Orò ìdílé wa ni.
Okay.
Gbogbo wa pátápátá ọmọ àgalú ni wá.
Dádì mi ò dẹ̀ ṣoògùn owó.
Rárá o, rárá o.
Okay, ṣé ẹ lè kọ́ mi ní ìlù lílù yìí?
Ó fẹ́ máa lùlù. Tó o bá ti fẹ́, wọ́n kọ́. Ṣùgbọ́n ìwọ náà ó sọ̀rọ̀ àyàn o.
I'm ready.
Ó sọ̀rọ̀ àgalú o.
I'm ready.
Ọ̀tán, ọ̀tán. Ẹ àmì kan tàgbà akọni olójú ẹkún, má sunkún o. Kárí.
Ah, what is this?
That is the new direction.
You must be crazy.
Crazy or not, by the time she signs this document, you will know. Ah,
Sir, tí n bá understand nǹkan tí o cook up sínú contract yìí, nǹkan tí mo dẹ̀ understand from it ni pé o fẹ́ ní share nínú company bàbá mi.
I am so happy. You read it and you understood everything tí wọ́n kọ síbẹ̀. I give you 24 hours. Just 24 hours to sign those documents.
Èmi náà dẹ̀ láyè láti inform ẹ pé o ní 24 hours now because right now ọjọ́ mi.
She don dey mad, abi? She don dey mad, abi? E be like say this girl thinks I come here come play, abi? See, if I para, as I dey so, I don dey vex. If I para, she go hit me o. And the thing go affect you. Na you e go affect.
Because as you dey so, you no safe. You are not safe at all. See, if she fails to sign those documents before the end of tomorrow, I will force her to sign the complete transfer of ownership. Yes. Trust me, that will work. When she sees death alive, she will buckle. She will cooperate. And if she does that, we will eliminate her the natural way and take over the business without stress. 100%. Hey, do whatever you like. But don't forget, we are in this together. Your best shot is for this plan materialize. Make it happen. If not, you will be sorry.
No, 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 no. I won't be a party to this.
You're already a party to it. Let me tell you, there's no other way out of this than my way. Yes. Have you forgotten that you are the one that gave her the poison that killed Chief Bankole?
Sam, no be me kill am.
Now who can kill her? Oh, go tell them that one for court now. Shebi when I put you for inside jail, when you stay there, when you don't hold, or you eventually die yourself. Now that time you go know say this one way they tell me, no be for your mouth supposed to come out. They tell me say no be you kill her. See, make I tell you wetin you no know. Or you don't forget the case of that your friend wey be prostitute, wey dem say he die of overdose. You don't forget say na only me and you know say no be overdose.
It was an accident.
Which accident be that? Na only me and you know say na we plan and say we go talk say na accident.
Ah.
No be so. See, the only thing wey fit bring out that case na make one person just come out as witness. Make him talk say him know say no be overdose kill that babe. If that person don't come out, you know say things don't spoil for you be that. You understand?
Sam, this is not right though.
I know, but I don't care. Do you know what all these rich men do to make money? Even Chief Bankole. You now sit here and tell me all this shit. See, the only way out of this is my way. Final.
Ǹjẹ́ o lè sọ nǹkan bá mi jẹ́wọ́ fún ọ?
Michael. Can I speak with you for a moment, please? Well, I know this is going to be hard for you to believe, but it's just the plain truth. Everything happening here is a plan from your friend Alice. Yes, she's just the master planner. And that is why she brought me here in the first instance, because she does not want you to know about all this. That is why she brought me here in the first instance. See, let me put this to you straight. How on earth will I know that my woman, my fiance, is a harlot and I will still want to continue with her? That's insane. See, I am tired and fed up with even the relationship, but she has a secret on me. And that is why I'm still doing all this. That is why I'm following all her instructions. You know what you go do for me, I beg?
Please, just sign that document which we give you, make you sign. If you don't sign am, me I go dey go my own. Meet her midway now. Me, I don tire. This kind of life, I could just come here, come dey act for you. Make I go my own. And if you no sign, na me still dey in danger, I stay in bondage. Abeg now. Ayinke, please. Just think about what I said. Think about it and do the needful, please. Please.
Irú wàhálà wo lélẹ̀ báyìí? Ṣé tí n bá bọ́lẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní lùlù láàrin àwọn èèyàn, ṣé wọn ní máa wò mí pé ìwọ lòun náà tún gbé dé? Ṣé ọ̀rọ̀ fámílì wo ni máa dàbí pé nǹkan mi wà ń bẹ̀ báyìí? Mo ṣú mi ò nùdí. Èèyàn mi ò léèyàn fẹ́ máa fìdí hàn.
Ẹ̀yin ẹ wò mà ṣe rí pẹ̀lú atótónu tẹ́ ń tó lẹ̀ yìí, ṣé ẹ lè ṣe ń tẹ́ wá àyín wá ṣe báyìí? Ẹ ṣe ń tẹ́ bẹ́ẹ̀ ṣe.
Gbẹ́nu yín lọ jàre, gbẹ́nu yín lọ. Ṣé ẹ̀yin mo bá sọ̀rọ̀? Ṣé mo bá yín sọ̀rọ̀?
Ẹ má bínú,
Kéèyàn má lè ní privacy.
ẹ má bínú.
Shut up.
Ẹjọ́ ẹ̀kọ́ èébé mi lè rí mi bá mi wáyà lérí mi ò bá bá mi wáyà nígbà tí mo ti bàbá tán títí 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 tó yẹ pé bá ti máa gbé lu ọjà tá máa lùlù ọjà káàkiri rè mo tó tàn fún àbẹ̀ mo bọ́ sí rí ọmọ. Mo bá yẹ pé Ọlọ́run yẹn tí ẹ rí ẹ ṣiṣẹ́ alábàríkà fẹ́mi náà ni tí wọ́n máa ṣe gbogbo rádà tèmi ṣe. Ẹ wò ń ti ń sú mi bọ̀ o, ń sú mi bọ̀ o, tó bẹ́ẹ̀ sì sú mi tán, tó bẹ́ẹ̀ sú mi tán, tó bẹ́ẹ̀ sú mi tán.
Ìwà o. Ẹ kú ọrọ̀ ajé ọbẹ̀.
Ẹ kú ọrọ̀ ajé àná. Ẹ jábẹ̀. Ọjà náà jáde. Ẹ jábẹ̀.
Ẹ kú ọjà o.
Bẹ́ẹ̀ bá rẹ̀ kó sànjà wà ń bí o. Ẹ jábẹ̀. Ẹ́dìsì wà láràn wá o. Ó kún kòkò. Ẹ jábẹ̀.
Ìyá Dèbò, èmi ti lè lùbọ́ tán. Owó èlùbọ́ mi ò ní ẹ bá kó o. Ẹ ṣeun, owó èlùbọ́.
Wait, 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 no, I'm fine, oh. I'm fine. Wait, I'm fine. I'm perfectly fine. I'm just tense. I'm just tense. What is We
We know, we know. We know. You are all right.
I'm fine.
We know.
There's nothing wrong with me. I'm fine, oh.
You'll be fine.
You'll be okay. Please, please don't do that for me. Please, please, listen to me. Ẹ jọ̀ọ́, ta ló máa bá mi ṣàlàyé fún ọ? I need mo wà okay. Please, don't. I'm fine.
You are fine.
Yé mi mọ́ ẹ ti ń sú mi bọ̀. Ẹ bàbá ń jẹ́ pé ìfìlú sọ̀rọ̀ gan, wọn ò kúrò ní àyè. Wọn lùlù wọn gágágágá, wọ́n ti padà.
Ẹ jábẹ́ o, ẹ bá ara lárùn o.
Alárìn ẹ̀kọ́ aládẹ́rù pọ̀pọ̀ ni. Ó lẹ́gbẹ́ pé ìgbà tó ìlú tẹ́ lù kò ju kó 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 lọ gbẹ̀ ọ̀tá. Ìgbà tẹ́jú kúrò ní bọ̀sẹ̀ tí bàbá yín ti lùlù àìlọ́ ẹ̀ka lọ ti fún mi. Ń sú mi bọ̀ o, ń sú mi bọ̀, wọ́n sọ o, wọ́n sọ o.
Ẹ jábẹ́ o.
Níjọ́ wo?
Ẹ jábẹ́.
Ajá ìkẹ́.
Doctor, torí mò ń rò ó, mi ò rántí dáadáa mi yẹn. Báwo ni mo ṣe dèrò hospital? Kí ló gbé mi débí? Kí ni mo ń ṣe?
Àwọn tí wọ́n gbé ẹ wá, àríjà tí wọ́n ti rí ẹ yẹn, wọ́n ní òun exhibit symptoms of mental illness.
Was that what they told you?
Yes.
Irọ́ ló ń pa. Symptoms of what? Kò sí nǹkan tó ṣe mi ò ya wèrè. I was just feeling uncomfortable, so mo wá ń try láti wá ibi tí mo fẹ́ sá pamọ́ sí because kò tí ì mọ́ èmi lára. Wọ́n ṣe gidi mi nìyẹn tí mo tó bẹ̀rẹ̀ sí ní fún mi lábẹ́rẹ́. Ṣé nǹkan tó sọ fún yín nìyẹn?
But hold on o. Wọ́n ní ìrìnsí ẹ bó o ṣe ń ṣe ń bẹ̀ yẹn bí ẹni tó ní.
Ọlọ́run ò ní jẹ́, mi ò ní mental problem. Ṣé mi tó yẹ pé mo wá lùlù lọ́jà ni?
Ó wá lùlù lọ́jà ni.
Yes, mo wá. No, Sherry, ẹ jẹ́ kí n explain dáadáa. In my family, ẹ mọ̀, ìdílé àyàn lèmi ti wá, a máa ń lùlù. So, ó dẹ̀ ní àwọn rights kan, ẹ mọ̀, àwọn kankan tó ní ṣe pẹ̀lú lù, mo lè má lè explain ẹ, but ìdílé àyàn, you get. So, I was doing it for the first time. Ah, tẹ bá lọ sọ́jà yẹn sìn, kẹ́ béèrè pé òkè o, ọmọ late Chief Bankole o, ṣé o lárùn kan àbí kò lárùn kan, máa sọ fún o tọ́ fún yín. Mi ò ní mental problem, ẹ béèrè lọ́wọ́ wọn, ọmọ late Chief Bankole. Ah, wọ́n mọ̀ mí lọ́jà yẹn náà.
Ó mì pé Chief Bankole ló bí ẹ.
Yes.
Are you sure?
Of course.
She should have been home 3 hours ago.
Yes. Ah.
Dágunró ò ṣe jẹ, ọmọ àwo ò ṣe pa,
Ìlú Ajé,
ọmọ àwo ò ṣe pa.
the ancestral drum of my fathers and their fathers.
Ifá tẹ́pọ̀ gbẹ̀rì ẹ ò gbọ́dọ̀ pọ̀ ọmọ àwo bẹ́ẹ̀, ọmọ àwo ò ṣe pa.
The ancestral drum of the clan.
Dágunró ò ṣe jẹ. So you are betraying me.
So you are betraying me.
No, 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 no.
You are betraying me. Let me tell you something. If she does not come home this night to sign those papers, you will not live long enough to regret your actions.
Sórí Chief Oyèbádé Àyàngbádé, tí kì bá sí ọlá wọn nígbà má ti kàwé, àwọn ni wọ́n fún mọ́ìmí ní owó ní ọdún náà lọ tí wọ́n fi sanwó school mi. If not for him, my medical dean would have been dead. Òótọ́ ni Yorùbá tó máa ń sọ pé bóre bá pẹ́ títí, èèyàn gbọ́dọ̀ mọ̀ọ́re ni.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí, mi ò ní parọ́ fún yín, mo máa take it up. Because kí ni wọ́n ń wò? Because I kept telling them, mi a ní nǹkan kan ò ṣe mí, they did it wrongly. Pé bọ́n ṣe ń ṣe kọ́ nìyẹn, mo máa sùn wọn ni o.
Before you take any step.
Hello.
Ah,
How are you? I am through with your CMD.
Okay, that's nice.
ẹ káàsán sir.
Àyìnkẹ́ Àyàngbádé.
Yes, sir. Dr. Robert.
You know him.
Yes, mo wà pátá.
Báwo ni? Kí ló dé tí o ò dẹ̀ padà wá mọ́ láti wá gba autopsy report daddy ẹ̀?
Òótọ́ ni. Actually, èmi ti wò pé bàtà yẹn pé daddy ti kú already, kí ni mo fẹ́ máa fi report yẹn ṣe mọ́? Ìdí tèmi ò ṣe wá mọ́ nìyẹn.
Your dad died naturally.
Ẹ̀mí pé natural death.
Yes.
Wow.
Hope there's nothing wrong with you.
No, I'm fine.
Are you sure?
Good news left for me. Pé natural death.
Okay.
Great. No, I'm perfectly okay. Ọkọ take me by surprise ni. Actually, tẹ́tí wá fún mi ní good news yìí. I will make it a point of duty to be at your office. Màá wá gba report ẹ̀ fúnra mi.
Time tó bá ti ṣe tán, my door is open. You just come to my office, the report will be given.
Ẹ̀mí pé wọ́n kú naturally.
Naturally. Your father died naturally.
Wow. Wow.
Doctor, go take care.
Sorry, doctor. I'm Maria.
Ṣẹ́rí sá, nígbà tí misunderstanding ṣẹlẹ̀ láàrin èmi àti daddy nígbà tó wà láyé lórí ọ̀rọ̀ wọn lùlù kiri náà ni mo wá fi ọ̀rọ̀ yẹn lọ ọ̀rẹ́ mi kan. Òun ló wá fún mi ní advice. Ó ní ká wá bá ṣe máa paralyze daddy so that ẹ mọ̀ paralysis pé kókò díẹ̀ náà ni, so that wọ́n ní lè máa rìn kiri débi tó fẹ́ máa lùlù mọ́.
O sì gbà á.
Mẹ́ǹsà, mo gbà mọ̀rọ̀ yẹn, kódà òun ló fún mi lóògùn tí a lè fi paralyze wọn.
So o sì lò. Mo dáná, mo dáràn. Nígbà kí ló mọ̀ ń sẹ́yìn ọmọ òde òní náà? Tẹ̀ mọ́ wà bí ẹni tí ò lọ́pọlọ. Wọ́n fún ẹ nímọ̀ràn o sì gbà á. Wọ́n fún ẹ lóògùn o sì lò ó. Sẹ́mi ò sí lé ní kó wá bá mi kí n fún ẹ nímọ̀ràn gidi.
Ẹ má bínú sá, ẹ má bínú. I was confused. Mi tẹ́ mọ̀ nǹkan tó ṣe mí, tèmi náà lọ́rùn tiẹ̀ agree sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I was confused. Ẹ má bínú.
Dà máa bọ̀rọ̀ ẹ lọ.
Ṣé ní sá, lọ́jọ́ tí mo lògùn yẹn fún daddy, ọjọ́ yẹn gangan ní daddy ìjọ náà ní pé tó ẹ̀rù ti bẹ̀ mí àtọ̀rẹ́ mi torí mo ti believe pé oògùn tó yẹ kó paralyze wọn ló gbòdì lára wọn tó lọ já okùn ẹ̀mí wọn. Àti gbáyé ni mo ti ní problems sá. Àti gbáyé làwọn ọ̀rẹ́ mi yẹn ni wọ́n ti threaten mi. Àwọn máa tún mi láti rí lọ́sàn-án lójoojúmọ́, àwọn máa sọ fáwọn èèyàn, àwọn máa jẹ́ káyé mọ̀ nǹkan tí mo ṣe. Wọ́n kàn threaten mi lójoojúmọ́ ni. Ó ti sú mi.
Dúró. Ṣé kìí sáwọn ọ̀rẹ́ tí mo bá ń lé ẹjọ́ òní yẹn?
Àwọn ni.
Ó lè òní dàgbà kó mọ̀ sí lójú fìrí. Wọ́n wò wọ́n náà, ẹ̀ hànà burúkú ni wọ́n, wèrè ni wọ́n.
Ẹ̀wọ̀n sá, ẹ̀ ọ̀nà tẹ́ sọ yẹn gangan ni wọ́n. Ẹ̀ ọ̀nà ni wọ́n because lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yìí, wọ́n wà determined pé àwọn máa gba property mi lọ́wọ́ mi. Wọ́n láwọn máa gba company lọ́wọ́ mi ní gbogbo nǹkan tí mo ní lọ́wọ́ àwọn máa gbà lọ́wọ́ mi. Nǹkan tó ń fẹ́ nìyẹn báyìí.
Ṣé kìí ṣe pé wọ́n ya wèrè? Ọ̀dà ẹ̀ wá ná. Ṣé mo sá ti mọ̀ pé ìwọ kọ́ ló pa bàbá rẹ̀
Wọ́n tí mọ̀ torí hospital náà ni mo gbà dọ́dọ̀ yẹn, hospital tó ṣèṣì gbé mi lọ yẹn. Ibẹ̀ ni mo ti pàdé doctor tó jẹ́ kí n understand pé nǹkan tó ń padà dìrè pé kò ṣe nǹkan tèmi ṣe yẹn. Wọ́n ti assure mi pé tí bá ti wá sọ́fíìsì àwọn máa print out fún mi kí n rí. So mo wá wò sá pé bóyá tí bá dọ́dọ̀ yín pé ká jọ dé police station ká lè yanjú ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi yẹn ni.
lọ́dọ̀ ọlọ́pàá? Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni sá.
Wèrè ilé la fi ń wo wèrè títa. Ara nǹkan tá à ń wíre o. Bí o bá ní òní sóògùn kàmọ́ ẹni tí ó jẹ́wọ́ ò ní gbọ́. Wò ó, Ṣàngó pa bàtà yọ pa jẹmọjẹmọ etí ẹ̀. Ṣé wọn mọ̀ pé ó léèyàn ni? Wọ́n rò pé olólùgbèjà. Ọ̀dà mọ̀ bọ̀.
Ẹ sá, ẹ sọ pé ká máa ọlọ́pàá. Ṣé èyí ní àwọn ọ̀rẹ́ yín kan tó jẹ́ officers ni tẹ́ fẹ́ lò?
Wèrè la fi wo wèrè, ọ̀rọ̀ ọlọ́pàá kọ́. Ọ́fíìsì mò ń bọ̀, wọ́n bọ̀ débẹ̀.
Ẹ ṣé sá.
Alice, where are you heading to?
I dey go see my friend.
Be like say craze dey worry you. You wan sneak comot for dis house after you no let dat girl come house yesterday. No be say you call am.
As Ayinke no come house yesterday, no concern me o. I no call am o.
You can never be smarter than I am. You dey craze. You wan comot here. If dem born you well, waka make I see you.
No dey talk that thing. I no get mind for your pro.
See, you know wetin I fit do.
Sam,
You know wetin I fit do. Dem born you well, waka.
who be that?
Ẹ máa wọlé bọ̀.
Where you go see them?
Ayinke?
Àwọn ọlọ́dúnrún yìí.
Ẹ sọ fún wọn pé kánkẹ́rù wọn jáde ní kíákíá. Sọ fún wọn ohun tó bá ti wí àṣẹ ti gùn náà.
Big Daddy ní kí n sọ fún ẹ̀yin méjèèjì wípé kẹ́ kó ẹrù yín jáde sí àti tó kéré àti tó wúwo ni àbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa pẹ́ lọ́wọ́ bí ẹ̀wọ̀n tẹ̀ bá dá wọn lówó. Bá wọ́n ṣe àwọn olùkọ́ lọ́dúró akọ̀tà dúró akọ̀.
Wetin? Wetin dem dey talk? Wetin dem dey talk?
Keep quiet, o. Má ṣe bí pò gbọ́n kankan tó ń sọ ni. Ṣó gbọ́n nǹkan tó ń sọ ni?
Ṣé kò gbọ́ Yorùbá ni?
I. Ah.
Shey you know the gravity of wetin you do? The implication, gbogbo ẹ̀ báyìí, ọwọ́ mi ló wà. Ṣé o mọ̀?
Má halẹ̀ mọ́, ṣé pé olópa bàbá yàbí? Ẹ gbogbo ayé ti gbọ́, gbogbo wa ti mọ̀.
Mo ti jẹ́wọ́ fúnra mi, ó yá, what next?
Ṣé bí wọ́n lọ fún lóògùn tó yí pa?
Ṣé wọ́n kọ́ ló fún mi lógún ni? Ẹ̀yin nìkan lè fún mi lógún ni.
Ṣó wàá dáa kó pa bàbá ẹ ni?
Kí ló kọ́ ẹ?
Ṣé bàbá àti ẹni?
Ẹ tó fún lóògùn ni, ìwọ ló fún lóògùn o.
Please, please, mo ti ka minutes by, mo ti ka seconds, ó yá, 10. Please, please, bọ́tà fún mi. Mo ní kó bọ́tà sí mi, bọ́tà fún mi jọ. Bọ́tà.
Ọ̀ya, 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 ọ̀ya.
Ẹ́ mo ní kó bọ́tà.
Mo ti dùn.
Ẹ máa pé ọlọ́pàá o, máa padà pé ọlọ́pàá sí yín o, máa pé ọlọ́pàá o.
Tí n bá gbá ojú ẹ, wà á kọlà owó. Ṣé kìí ṣe bóyá wọlé?
Lílọ ló lọ lẹ̀ yìí kì í sọ̀rọ̀. Wèrè wà o.
Ẹrù wọn tó kù rè. Ó yá, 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 ìta, ìta, ìbí ìfẹ́ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo sì fẹ́ wọnú ilé yẹn, mo ní nǹkan kan tí ó wà nílé tí mo fẹ́ lọ gbé.
Níbo lébo? Ó lẹ́rù kankan bímọ.
Èmi mo ní blue bye ní bathroom, èmi mo ní olè ní ẹ, ó ẹrù ẹni ló yá, ìta, ó yá, ìta.
Ó ya wèrè ni. Ọ̀ya, ìta, ìta.
Ó mú kankan ní àyín.
Àsùnmọ́
Níjọ́ wo? Ọ̀rẹ́ gbà èmi. Báyìí. Gbé kíní jẹrẹ.
Ah,
àsùnmọ́.
Ẹlẹ́rú akọ.
ó dà pé lè yá, ó yá, ìta jọ, ó
Gbẹ́rù ẹsẹ̀.
Ẹlẹ́rú
yá, ìta.
Ẹ wá, ẹ rọra gbá.
akọ ìfẹ́. Gbẹ́rù.
Olè ní, ó yá, bọ́tà, bọ́tà.
Àlọ́ yá.
Mo délé ọbẹ̀ bá
Ẹ máa jẹ́ wàrà mi fún ẹ o.
Ó yá, ó yá, ẹ bá mi lé wọ́n, ẹ bá mi lé
Ara ti ń kàn mí o, ẹ
Ara kílẹ̀.
wọ́n.
má tì mí, ara ń kàn mí o.
Wo wá o.
Kí ni?
Máa jẹ́ wàrà mi fún ẹ o.
Na you cause all this nonsense.
Dey mad ni.
Na you cause.
ẹ wò ẹ jẹ́wọ́ wèrè fún wèrè.
Outside, you want me I kill you? Ẹ bá mi lé wọn jàre, ẹ bá mi lé wọn jàre jàre.
Ẹ jẹ́wọ́ wèrè fún wèrè.
I dey craze o, I dey craze o. All this thing make I no see money you dey push me.
Èmi.
Same here.
Èmi.
I no see money you dey push me.
Same here.
Má jẹ́ kí n júwe ara mi fún ẹ o.
Ah, báwo lẹ ti jẹ́?
Èmi.
Ah, n bá bínú, èmi náà máa bínú o. Mi ò rówó gbà, ẹ bá mi sọ dáadáa.
Àwọn ní kọ́kọ́rọ́ dúró, àwọn ní kọ́kọ́rọ́ dúró, àwọn
Mi ò rówó gbà kẹ́.
Bínú kọ̀ yáyà.
ní kọ́kọ́rọ́ dúró. Kí ni?
Àbọ̀jà bá àbò kì bá bò olùjọ.
Kí ni?
Níta nìyẹn.
Gbọ́, wọ́n finish ẹ̀.
Pàdánù bàbẹ̀ kì bá pàfẹ́ fọ̀hún.
Yes.
Wetin?
Aládùn fọ́ ní pẹ́pẹ́yẹ.
Kí ni?
Ẹ pọ̀fọ̀ fún mi.
Bẹ́ẹ̀ni, èmi ni.
Ẹ pọ̀fọ̀ fún mi. Ayípápá, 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 ayípápá.
Irọ́ ni, irọ́ ni, olè ni, olè!
Àyípápá kọ̀.
Olè!
Ọ̀pọ̀ tó ti gbọ́ lẹ́nu àwọn Ògúnjìmí àtàwọn àbìjánu eré.
Ẹ bá mi ti gate. Daddy, ẹ̀yin dà.
Àyípápá, àyípápá, àyípápá. Wo ẹ
Daddy, ẹ má bọ̀, ẹ má bọ̀, olè.
Ẹni bí
má bọ̀.
Ẹ bá mi ti gate.
yọ gbalẹ̀ lọ́wọ́ ọmọ nílé.
Àyípápá, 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 àyípápá.
Ọ̀dẹ̀.
Ẹ bá mi ti gate.
Ẹ àwọn ọmọ wèrè
Olè! Olè!
má jẹ́ yín pa tó di báàgì bẹ́ẹ̀ ni tí wọ́n fi kíní tọrọ ní anchor event. Nonsense. Má tilẹ̀kùn mọ́ ṣọ́ọ̀ṣù ìyá ẹ̀.
Dágunró ṣe jẹ́, ọmọ àwo ṣe pa, ọmọ àwo ṣe pa. Ìpàtẹ́kọ̀gbẹ̀rì ẹ ò gbọ́dọ̀ pọ̀ ọmọ àwo bẹ́ẹ̀, ọmọ àwo ṣe pa. Dágunró ṣe jẹ́, Dágunró ṣe jẹ́, jẹ́tẹ́jẹ́tẹ́tẹ́ ẹ má jẹ́ Dágunró, Dágunró ṣe jẹ́, ọmọ àwo ṣe pa, ọmọ àwo ṣe pa. Ìpàtẹ́kọ̀gbẹ̀rì